Orí bá ti kún ká ránṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Èèyàn tó bá mojú ògún ní dàbí nírè, kì í ṣàkànrí wọ. Ká sọ̀tàn kó kún kẹ́kẹ́ láì sáyọ kúrò, olùkọ́ àgbà lónìí yẹn. Gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n nílẹ̀ yìí lókè òkun ni wọ́n ń kan sára sí fún iṣẹ́ ọpọlọ pẹ̀lú àgbékalẹ̀ èdè èyí tó gbé tí ń gbọ́. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, Ọlọ́run ọba ló rán ẹ. Ìtàn Yorùbá kò tiẹ̀ gbọ́dọ̀ kú o, ó dọ̀wọ́ gbogbo wa. Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Láàjì Àbáàsì, Ọlọ́run ló rán ẹ. Asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá,
Ọlọ́run ló rán ẹ.
Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn lóyè Láàjì Àbáàsì, ìlú pátá ìlú ìmọ̀, asọ̀tàn lóye ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún ká ránṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Láyé ọjọ́ sí, gbogbo ohun tó ṣẹlẹ̀ kọ́là fojú rí o. Ọ̀làjú ò lè dé ká fojú egbò tẹ́lẹ̀, Yorùbá ká ronú wa. Ogun ò lè gùn kó má níbi tó ti bẹ̀rẹ̀, ká rántí orísun wa. Ohun tó ṣẹlẹ̀ láyé ọjọ́ sí tẹ́nìkan ò mọ, ìtàn ní òròyìn gbogbo wọn. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, ikú kan ò ní ẹ̀ pa. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àbàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún ká ránṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o.
Ooo, mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi, tẹ́ ẹ sì ti lè máa wò mí kedere. Ẹ mà tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas, Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn àkọ́kọ́ ọrú ẹ̀ ní tìbútòrò ilẹ̀ Yorùbá tó fi dé Brazil àti Cuba, lórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá. Àkọ́kọ́ o, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe wípé òun ló fún mi ní ọgbọ́n òye pẹ̀lú ìmọ̀ tó fi ní mọ̀ sí ọmọ aráyé lóore. Bákan náà o, mo dúpẹ́ o fún gbogbo ẹ̀yin alátìlẹyìn mi káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, èyí tó ṣe pé ẹ̀yin gangan ni ìtàn tẹ́ ẹ̀ ní tán. Ẹ̀yin lẹ́ ń dá sọ́rọ̀ wa pé bóò ni ìtàn àti àṣà wa, bóò ni ò sí ní parẹ́, bóò ni ogún àwọn baba ńlá wa, bóò ni ò sí ní wọ́ọ̀kù, bóò ni àwọn àjèjì, bóò ò sí ní ba ìtàn wa jẹ́, bóò ni àwọn ọ̀tá ìlọsíwájú, bóò ni ò sí ní ba ilẹ̀ Yorùbá jẹ́, bóò ni àwọn ìka èèyàn, bóò ni ò sí ní pa ìtàn wa rẹ́. Torí àwọn kan bẹ wọn ò ní ìtàn ní ilẹ̀ Yorùbá àti ní orílẹ̀-èdè. Ìlàkàkà wọn ni pé kí àwọn gbé àlọ́ fún gbogbo aráyé, kó ṣe pé àlọ́ tiwọn ni kí a máa pè ní ìtàn, sì ni kí a máa pè ní àṣà. Ìdí nìyí tó ṣe pé irú àwọn bẹ́ẹ̀ wọ́n ṣe ń dọwọ́ bo ìtàn wa yìí pé ìtàn Yorùbá kò gbọdọ̀ jáde, ìtàn Yorùbá wọ́n gbọ́dọ̀ parẹ́ ni, tí wọ́n sì ń da ìtàn rú. Àmọ́ mo dúpẹ́ fún Ọlọ́run ọba o tó ṣe yí pé ó wá fi ẹ̀yìn èèyàn Jíǹkí mi káàkiri tìbútòrò àgbáyé, lẹ́yìn tó ṣe pé ẹ nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, ẹ nífẹ̀ẹ́ àṣà Yorùbá, ẹ nífẹ̀ẹ́ ìtàn Yorùbá, ẹ sì nífẹ̀ẹ́ Laji Abbas, ẹ nífẹ̀ẹ́ olùkọ́ àgbà, ẹ nífẹ̀ẹ́ Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn, ẹ nífẹ̀ẹ́ mi dénúdénú, tẹ́ ẹ sì ń ṣe àtìlẹ́yìn látòrí ní gbogbo lọ́balọ́ba, gbogbo àwọn ìkànnlú káàkiri gbogbo àgbáyé. Mo dúpẹ́ o, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó pè mí káàkiri àgbáyé, kódà àwọn tí ìmọ̀ pé wọ́n lè pè mí pé Laji Abbas, àmọ́ gbọ́ o, wọ́n láwọn kan nílọrin. Èmi ò tiẹ̀ bá wọn play rẹ̀ débẹ̀ tí mo play, torí pé first message mẹ́rin lẹ́nu yìí ló fi sọwọ́ gbogbo bí ìdúnkokò. Èmi ò tiẹ̀ play lórí agbágbé lánàá torí erémọdé lè lò. Àmọ́ àwọn tó jẹ́ olólùfẹ́ wa tí wọ́n rí i, táwọn tó pin, táwọn ẹ̀bẹ̀ sí ní pè mí, mo ní àṣà ò lè wọlé gbé ẹyẹ lé, àṣà ò lè wọlé gbé ẹyẹ lé. Wọ́n lè máa dẹnu, wọ́n lè máa lérí kọ̀rọ̀ yàrá wọn. Wọ́n mọ̀ pé amara wa, wọ́n mọ̀ pé Ìbàdàn ni mí, wọ́n sì mọ ibi tí wọ́n ti bí mi. Ọmọ Ìbàdàn ká máa sojo, gbogbo èèyàn wàá dẹ́rù bà mí. Fúlàní Ìlọrin ni wọ́n wàá dẹ́rù bà èmi, ẹ̀ṣọ́ ọmọ àgbọ̀n tí ò rí kúsá, èmi ọmọ Ọ̀rànfẹ̀, èmi ọmọ Àrẹ̀sà, ọmọ alépo nímọ̀dé sèní ìsèní ní bìrẹ̀sà nínú bọ́ọ̀lì òbùpọ̀ ní yamọ̀dé lára. Èmi lọ́mọ ẹkùn níbà, èmi lọ́mọ ẹkùn gbénú bàṣọ̀rọ̀. Sẹ́mi lẹ́nìkan wàá máa dẹ́rù kíní kan bà, èmi ọmọ ẹ̀ṣọ́ lẹ́nìkan wàá máa dẹ́rù bà. Ọkọjá, mo ti kọjá ogbó mọ̀kánì èyí, mo ti pẹ́ o, mo ti kọjá gbogbo èyí, mo ti pẹ́ pẹ́pẹ́pẹ́. Erémọdé ni bájá bá wá ń sínwín kò ní mojú iná. Ògùn ò kó wá rí, ògùn ò kó wá rí, ọmọ Ìbàdàn ṣẹgbẹ́ nìkọ̀ọ̀kan, ògùn ò kó wá rí. Wọ́n mọ̀ pé Ìbàdàn yàtọ̀, Ìbàdàn yàtọ̀ níbi pé kẹ́lẹ̀ kan wá dúnkòokò mọ́ ọmọ Ìbàdàn kan, gbogbo Ìbàdàn ló dúnkòokò mọ́. Dáradára, olóyè Olúbàdàn mọ̀ ní mí, olóyè ilẹ̀ Ìbàdàn. Ìkéré nílùú, ìkéré nílùú, ìsì kéré nílẹ̀ Yorùbá. Mo kéré lọ́jọ́ orí, àmọ́ ìkéré nílẹ̀ Yorùbá. Ìjọ wọn sì ti bí ọmọdé wọn èlóyún àgbàlagbà. Yorùbá ní pé ibi tá a roko sí iná ni à ń fi àbọ̀ sí. Tí a bá gbàgbé àwọn ètò kan iná ni a bẹ̀rẹ̀ tó ṣe wípé àwọn ló pa àwọn fídíò kan tí wọ́n gbé jáde nípa ìlú Ìlọrin tí wọ́n wá ń sọ ìtàn. Lọ́dà pé kíní ti bẹ̀rẹ̀ bí ṣe máa ń ṣe àti gbé kúrò lójú rẹ̀ torí máa ń dà wá láàmú púpọ̀. Lọ́dà pé mo ti rí gbé kúrò báyìí, mo fẹ́ wò ó tó bá ti pọ́ ti kúrò lọ́dọ̀ mi bí yọ́ àbí náà, torí máa ń dà wá ní àmú, máa ń dà wá láàmú. Máa ń hàn lójú comment, àwọn èèyàn máa ń hàn lójú screen. Ṣùgbọ́n àwọn brọ́dà wa kan wọ́n ti bá wa ṣiṣẹ́ ní orí ìlú, ìrùpẹ́ kó lè hàn mọ́ báyìí. Wọ́n gbé fídíò kan jáde léyìí tí Yorùbá Heritage tó ní òun ṣe nípa Ìlọrin. Ṣe mọ̀ pé ọ̀rọ̀ tí bá ń trend, tí bá ń jà ńlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ó wò wípé ìjàmbá náà dá sí i, bóyá ká fi lè rí owó ni o, bóyá ká fi lè rí káwọn èèyàn lè mọ̀ páwa náà ń sọ̀rọ̀ nípa rẹ̀ ni o. Ẹ kó lè lọ báyìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bẹ́ẹ̀ iná ni wọ́n fẹ́ dá sírú nǹkan bẹ́ẹ̀, tó pé oríṣiríṣi sì ni àwọn èèyàn tí wọ́n dá sí i. Ẹlòmíì wẹ́ ọ̀rọ̀ tó ń trend ni a dá sí i, a fi rí gbajúmọ̀ ni àbí àṣegbá kan. A ní káwọn èèyàn má dá sí i, ṣùgbọ́n ẹ lọ sí ìlú láti lọ béèrè, láti lọ ṣèwádìí nípa ìtàn gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ. Ẹ wá lọ sí Gàmbàrí, ẹ máa dé o, ẹ lọ sí Gàmbàrí, lọ́dọ̀ àwọn Gàmbàrí, lọ́dọ̀ Alhaji Eleke Jimoh, àwọn kọ ìwé Ìlọrin Journey So Far. Ẹ sì mọ̀ pé Barrister Jimba Safiu, àwọn náà kọ ìwé ìtàn Ìlọrin tí wọ́n yẹ kéré púpọ̀, ṣùgbọ́n ti Bàbá wa Alhaji Ẹlẹ́kejì mọ̀ ó tóbi. Ẹ sì lọ sí ilé àwọn àáfàá Álímì. Ẹ wá gba ìdí àpẹ lọ lọ́dọ̀ àwọn ọmọ Àfọ̀njá. Ẹ lọ sọ́dọ̀ àwọn ọmọ Sọlágbẹrú àtàwọn bẹ́ẹ̀ tí wọ́n jẹ́ Yorùbá táwọn àáfàá Álímì bá lè lọrin. Alhaji Ẹlẹ́kejì mọ́tẹ̀ sọ nínú ọ̀rọ̀ wọn yìí pé Àfọ̀njá ni ló pe àáfàá Álímì wá ló fún lẹ̀ jókòó ń bẹ̀ mọ́ lọ mọ́ jókòó ń bẹ̀ kọ́ ọmọ bá wa ṣe. Alhaji Ẹlẹ́kejì mọ́ sọ nínú interview yẹn. Kí ni tó ń fa ọ̀rọ̀ níbi tọ́rọ̀ ti bẹ̀rẹ̀? Ní ìpìlẹ̀ jẹ́jẹ́ mi mo jókòó sẹ́gbà pé táwọn èèyàn bá tọ́ mi, àwọn èèyàn mọ̀ mí, ọ̀rọ̀ mi lọ́rùn kí n máa sọ ìtàn, ọ̀rọ̀ mi lọ́rùn. Ṣùgbọ́n tí èèyàn bá gbé àlọ́ wá gẹ́gẹ́ bí ààrẹ òpìtàn, àwọn èèyàn ní ẹ wò ó, ààrẹ òpìtàn bó lè lè ṣe rí, bó lè lè ṣe rí, ìmíì máa gbé mi. Nígbà tí bàbá wa Mudiru Mọ́ríkà Sheikh Habib kọ́kọ́ sọ ọ̀rọ̀ yìí, wọ́n ti sọ̀rọ̀ yẹn ti pẹ́, Ìlọrin wọ́n ti kọ́kọ́ sọ, ìyìn sọ̀rọ̀ ńgbà náà, ìyìn sọ̀rọ̀, wọ́n tún sọ lẹ́ẹ̀kejì ìyìn sọ̀rọ̀, ṣùgbọ́n wọ́n wá wá sí Ìbàdàn lọ́dún tó lọ. House ní Bódìjà, Bódìjà Estate, wọ́n máa ń ṣe wáàsí kan, pre-Ramadan lecture. Ó ti pẹ́ tí wọ́n ti ń ṣe, wọ́n sì ti máa ń gbé bàbá wa Sheikh Habib wá ti pẹ́, tẹ́mi náà máa ń lọ. Ààrẹ Mùsùlùmí ilẹ̀ Yorùbá wà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n fi wá sọ ọ̀rọ̀ bí Ìlọrin ìsìlẹ̀ Yorùbá sí bákan. Kí lọ́kàn wáàsí tá a pe àfáà sí pẹ̀lú Ìlọrin ìsìlẹ̀ Yorùbá nílùú Ìbàdàn tó jẹ́ pé òun ló dáàbò bo ilẹ̀ Yorùbá lọ́wọ́ ogun tí ọba kó ilẹ̀ Yorùbá, ṣe mọ̀ pé insult nìyẹn. Ẹ tún wá lọ Ìlọrin, ẹ tún wá lọ tó sọ, àwọn èèyàn á bẹ̀rẹ̀ sí ní pè mí, á fèsì, á sọ̀tàn tí mo fi wá ṣàlàyé ọ̀rọ̀. Nígbà wá di wípé mo wá ṣàlàyé ọ̀rọ̀, Pàṣín, Ládẹrin, Alùgbìn, Àfọ̀njá, bó ṣe rí bó ṣe rí nì. Bàbá Mudiru Mọ́ríkàsì tún jáde wípé Ládẹrin, Pàṣín, Àlùgbìn, àlọ́ ni, kò sí tí ń jẹ̀yàn, àlọ́ làwọn ń sọ, àwa là ń sọ̀tàn. Ibẹ̀ ló ti wá bí mi wípé bàbá tó bí yín, Sheikh Adam Abdullahi, wọ́n kọ́ nínú tírà wọn. Bàbá wa Sheikh Mustapha Sugulu làwọn náà kọ́. Bí ìtí ẹ̀ mọ tírà míì mọ́ tó jẹ́ tàwọn àfáà tí ìsọ̀rọ̀ pa àwọn historian míì mọ́, àwọn méjì tó. Ọba ní tó sì pé bẹ́ẹ̀ lórí a sọ̀rọ̀. Mo wá gbé àfáà wá lọ́dún tó lọ. Inú Ramadan ní gbogbo ilé Ramadan lọ́dún tó lọ. Mo wá gbé àfáà wá lára àwọn àbúrò mi ní Mọ́tàlá, àfáà mi Mutiu Mọ́tàlá. Mo wá gbé wá, ẹ tú fún wa o, kí gbogbo ayé ọmọ gbọ́. A sì gbé tírà náà sójú screen wa bí wọ́n ṣe ń tú. Wọ́n sì ń tú tí a Sheikh Adam, wọ́n tún ti bàbá wa Mustapha Sugulu. Bàbá Sheikh Adam àtàwọn méjì sì gbà yí pé Ìlọrin ilẹ̀ Yorùbá ni o, lánàá, lónìí àti lọ́la ilẹ̀ Yorùbá ni. Wọ́n sọ gbogbo tó yóò fi jẹ́lẹ̀ Yorùbá, wọ́n sì wá dákọ Ládẹrin bóun lọ́tẹ̀ẹ́, wọ́n dákọ Pàṣín, wọ́n dákọ Alùgbè, wọ́n sì dákọ Àfọ̀njá. The same thing Sir Ahmadu Bello ní 1962 nínú ìwé rẹ̀ My Life. Sir Ahmadu Bello, Sardauna Sokoto, ọmọ ọmọ Usman Dan Fodio ni òun náà sọ ń bẹ̀ pé Ìlọrin o, ilẹ̀ Yorùbá ni, Fúlàní tẹ̀ ń bìjà ni. Èmi ẹ̀ wò nǹkan kò sọ pé Ìlọrin o, ilẹ̀ Haúsá ni. Nígbà ọ̀rọ̀ wá rí báyìí tí ẹ̀rí ti wá fojú hàn pé wọn ò lè ka Ìlọrin mọ́lẹ̀ Haúsá àbí pé lẹ̀ torí Fúlàní ò tiẹ̀ nílẹ̀, wọ́n wá lọ gbé àlọ́ pélẹ̀ Bàrùbá ilé Ìlọrin wá. Àwọn Bàrùbá ló ti ní Ìlọrin, kódà wọ́n lọ́yọ̀ọ́, gbogbo Ṣakí, gbogbo Ògbó. Ọdún wo ilà àwọn Bàrùbá bẹ̀rẹ̀ o? Ọdún wo ni gbogbo àwọn ìlú Yorùbá bẹ̀rẹ̀? Lọ́wọ́ á jẹ́ kí n wá wòye pé ààrẹ òpìtàn, mo fẹ́ fò, mo fẹ́ jẹ ààrẹ àgbáyé. Àṣé mo sì sọ lọ́jọ́ náà lọ́ọ̀ ni mo wá ṣe ètò, mo ní mi Ìbàdàn mọ́, mo fẹ́ máa mi gbogbo ayé. Iná wá fún mi ní àmì ẹ̀yẹ tó ga.
Àwọn International Charter Nine Society, wọ́n fún mi ní àmì ẹ̀yẹ pé nínú àwọn òpìtàn sẹ́túrì tá a wà, mo jẹ́ kan bẹ̀. O lè lámì ẹ̀yẹ tó kéré ni, lọ Google ẹ̀kọ́ wà wọ́n tẹ́ fún. Bàbá wa Emir Ìlọrin náà gba àmì ẹ̀yẹ yìí. Olúbàdàn tilẹ̀ Ìbàdàn gbà á, Sultan Sokoto gbà á. Àwọn president, àwọn èèyàn ńláńlá wọ́n máa ń fún lágbàáyé tó ṣe pé ó ní medal ni, kìí ṣe àmì ẹ̀yẹ tí wọ́n fún yẹn pẹ̀lú lẹ́ẹ̀fọ́ wa, wọ́n máa ń gbé wá fún yẹn ni, orúkọ èyí ó sì wọ ayé. Nínú àwọn ọ̀dọ́ tí ó gbà á, mo jẹ́ kan bẹ̀. Nínú àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ lórí agbègbè nílẹ̀ Yorùbá, èmi lẹni àkọ́kọ́ tí ó kọ́kọ́ gba àmì ẹ̀yẹ wọn. Pé àwọn ìtàn tó ń sọ yìí o, àwọn ọ̀jọ̀gbọ́n láyé wọ́n gbà pé bó ṣe rí nù, wọ́n tún fún wa, wọ́n lè ká ìwọ yóò ṣiṣẹ́ ìwádìí. Kí ọba ìlú èèyàn Olúbàdàn tilẹ̀ Ìbàdàn kó tó wò sòsòsò yìí pé máa bọ̀ wá joyè ní gbogbo ilẹ̀ Yorùbá, Ìbàdàn lóye tí wọ́n jù. Ìwọ tó bá joyè Ìbàdàn, bá fẹ́ lọ joyè, ó lè bíi ₦10 million lọ́wọ́ tí wọ́n bá tún wù wọ́n ni. Ẹlòmíì ó lọ pẹ̀lú owó rẹ̀, wọ́n láwọn ò fún ọ. Wọ́n wá pè mí nítorí wọ́n kọ́ sọ wọ́n tẹ ẹ tó kọ́ bá mi sọ̀rọ̀ oyè yìí pé à á mọ lọ sáàfin bàbá Olúbàdàn, wọ́n fọ lóyè pẹ̀lú sẹ́ni ibi tó ń ṣe ìní bàdà Olúbàdàn Alhaji Mansur Ọlámbí wọn nínú Arúlógún. Èmi ò jóye kankan sí bákan. Gbogbo àwọn ọmọ Nàìjíríà tí wọ́n ń bẹ láàbúrọ̀dù tẹ́sí wọ́n wá ń tẹ ìwé ránṣẹ́ sáàfin Olúbàdàn. Ẹ lọ́mọ kan pẹ̀lú sẹ́tí ń ṣe yìí, á pẹ̀lú òyìnbó ni. Àwọn yẹn bá pè mí pé wọ́n bá pè mí láàfin Olúbàdàn, ẹ tó jẹ́ bí Olúbàdàn nígbà náà, bàbá Olúbàdàn àná Adéọlá Ọlọ́kọ̀, pé wọ́n sì text message, bàbá Olúbàdàn tilẹ̀ Ìbàdàn fẹ́ rí ọ o, ọ̀pọ̀lọpọ̀ sẹ́ni tó ń ṣe, wọ́n fẹ́ fún ọ lóyè. Wọ́n text message yẹn. Lẹ́mi ò jóye, àwọn yẹn bá bẹ̀rẹ̀ sí ní pè mí. Lẹ́mi ò ilé àáfàá nílé wa, kí ni pẹ̀lú oyè wà ní sẹ́mi wọ́n ló sí lọ́sọ̀tà akọlé ilé èpo ilé sanmídòjòyè pété bá foyè ilé bàbá ẹ lọ mọ́kọ́, bẹ́ẹ̀ bá foyè ìlú lọ mọ́kọ́, bẹ́ẹ̀ bá foyè ẹgbẹ́ lọ mọ́kọ́, bẹ́ẹ̀ bá foyè ilé iṣẹ́ lọ mọ́kọ́, pé àìjóyè ilé èpo ìlókóbélé èpo tó sọ pé ilé sanmídòjòyè oyè dùn ju ilé sanmí lọ. Ah, mo ní pé wọ́n mú mi lọ́rọ̀ mi, mo bá gbà, wọ́n sì fi lẹ́tà sọwọ́ sí mi, mo sì lọ sáàfin bàbá Olúbàdàn Ìbàdàn. Ìgbà náà la rí ọ̀nbẹ ní ọjọ́ 16 oṣù kínní ọdún tó lọ, 16 January 16, 2021, ìní mo jẹ oyè ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn àkọ́kọ́ ọdún ẹ̀. Ọba tó sì kọ́kọ́ kí mi nígbà mo gboyè, bàbá wo Olúwo tilẹ̀ wo ni ọba Abdulrasheed Adéwálé Àkànbí Tẹlúwà, mo sífìlà forí adé. Bàbá ní kèé ṣèyún nìkan, àwọn ò tún náwó àwọn ọ̀nàra. Ọ̀dà bíbọ́ wá bọ́ sásìkò tí bàbá bọ́yá ayẹyẹ lórí àpèrè ní àbí ìmọ̀ tí bàbá ń ṣe, wọ́n sì fowó ìnáwó ránṣẹ́. Bákan náà ni bàbá mi Olówu Kúta, bàbá mi kú, bàbá yèyé Aláàfin Ọ̀yọ́ gbọ́, inú wọn sì dùn sí. Táwọn èèyàn sì pè mí láàfin pé à inú bàbá dùn sí pé kódà bàbá òde ládé tí ó di ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá. Gbogbo àwọn lọ́balọ́ba bẹ́ẹ̀ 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 ni wọ́n gbọ́ tí wọn ò sì takò léyìí tó ṣe pé iṣẹ́ tá à ń ṣe, iṣẹ́ àtẹ́wọ́gbà ni. Tọ́rọ̀ bá wá rí bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá, mo kéré, àwọn tó jù mí lọ́nbẹ́, àwọn tẹ́ ti ń báṣẹ́ ìwádìí bọ̀ tipẹ́, àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ lórí rédíò ti pẹ́, àwọn professor of history ti wà tipẹ́, báńbá lásì láwọn èèyàn, ṣùgbọ́n mo dé, ó dì mọ́lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣiṣẹ́ ìwádìí, àwọn professor of history, àwọn lè ṣèwádìí ni, ọ̀rọ̀ wọn lè authentic ni, ṣùgbọ́n ká jáde ká máa fọ́ sí wẹ́wẹ́, kọ́rọ̀ dá lẹ́nu ẹ̀, ká fi Yorùbá pèdè, wọ́n gbé fún un. Tó fi múrú Professor Tóyìn Fálọlá mọ̀ pé àwọn lọ́mọ kan o, ààrẹ Lájí Àbáàsì ni. Bámbámbá àwọn ọ̀jọ̀gbọ́n káàkiri àgbáyé tí mo sì ń wárí fúnṣẹ́ wọn. Ìdí tó ń pé tí n bá ráwọn ìwé mi ń fi ta ìwé báyìí ẹ lọ ra o. Àfìwé tó bá jáde tí ìbárí ni ìní gbé ta báwọn yẹn ṣe mọ̀ sí mi. Yálà o, mo ti kà á o, yálà yìí tí ìkàwé ti jẹ́ pé ìwé ìtàn nípa ilẹ̀ Yorùbá ni. Ìlọ́wọ́ á fa ọ̀rọ̀. A sì jọ pọ̀ ó nígbà náà, wọ́n sì gbà.
Wípé ó jura wọn lọ. Torí ẹ̀rí ni èmi gangan ni ìtàn Yorùbá, ìtàn gangan ló jókòó yìí. Táwa náà bá dàgbà, tá a bá dògbó tán, odidi kọ́ọ̀sì kan ni tí wọ́n mọ kọ́ nílé ẹ̀kọ́, odidi ìpele ẹ̀kọ́ kan ni pé Ààrẹ Lájí Abbas. Lọ́jọ́ iwájú, do you know Laji Abbas? Ìjọ ọmọ Laji Abbas, ìjọ ọgbọ́n ìtàn Laji Abbas, kí ló ṣe lè sọ nípa Laji Abbas yóò wáyé. Torí pé mo ti bá débi pé tí èmi gan bá dàgbà tí ń bá lọ tán, wọ́n gbé mi léèrè sí museum ní táwọn èèyàn lọ mọ wò pé hàn ìtàn rèé. Tó pẹ̀lú mi ọmọ ní oríire ńlá ló jẹ́ pé Laji Abbas sọ nípa ìlú wa. Kútúbù ni mí nípa ìtàn ilẹ̀ Yorùbá, èmi náà mọ̀, Ọlọ́run ní sì ń ṣe bẹ́ẹ̀. Àmọ́ ìríra mi bíi kinní kan, àwọn tó mọ̀ mí ti ń bá lọ ọ̀pọ̀lọpọ̀ ọdún tí ń bá lọ bíkíbi jẹ́ bọ́ọ̀lù ọmọ wọn máa ń ṣe. Ẹ bá sì ráwọn èèyàn bá ń ṣe kankan ní ẹ̀lẹ́ sàdédé rí mi ń bẹ̀, torí ìṣe tí mò ń ṣe torí ayé. Ìjọ mo ti bẹ̀rẹ̀ ìtàn Yorùbá, ìwà sọ pé yá mo fẹ́ ṣe àjọ̀dún ìtàn Yorùbá, ẹja máa ń kára, ẹja máa sọ mi ì ṣe rí. Torí ìgbà tí mi ò ṣe torí ayé àbí mo fẹ́ fi kọ́rọ̀ ayé kan jọ, ìtọ́lọ́ ń bá fún mi ló fún mi. O ò lè fún mi ní ìtọ́lọ́run ò fún mi, o ò sì lè gba ìtọ́lọ́run fún mi. Nígbà nìkan bí mi nìkan gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe wàhálà yìí, bó lè ṣe máa ń gbọ́ bùkátà ọ̀sẹ̀ pẹ̀lú náà, ògbó Ọlọ́run náà ni. Àwọn ẹni Ọlọ́run máa ń dúró ní Ọlọ́run sì máa ń tó wọn. Ọlọ́run ló ń dá nínú Súrátù Nájìm, Ọlọ́run ló ń dá ọrọ̀ àti ìtẹ́lọ́rùn. Làwa ń bá bọ̀ kọ́rọ̀ ti Gàmbàrí ó tó wá ṣẹlẹ̀, Yàyà Gàmbàrí, kí n tó wá jáde pé áá iná ní ká sì sọ́ra. Mo sì sọ́ngbà náà lọ́hùn èyí tó lóye Sunday Ìgbòho dálẹ̀ lu àwọn ni wọ́n á ń bọ̀ Gàmbàrí sílé tí ń ta ọfà sí ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá nílẹ̀ Yorùbá nígbà náà. Gbogbo ẹ̀ lámọ̀, ṣùgbọ́n tá a bá ń sọ kò ní í yé ọ̀pọ̀lọpọ̀. Ìní pé ká sọ́ra, ká má torí pé kò ní ó lè dùn ká má bu ewúro sọ́la. Yóò ṣe ni yóò ṣe wọn ní ìjà náà yẹ ẹgbẹ́ ẹni. Gàmbàrí yìí tẹ́yìn mú mọ́ra, ọmọ Ìlọrin ni tẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní lò ńgbà náà. Nígbà ó yá, ó túbá, ó padà sọ́dọ̀ àwọn Ìlọrin ẹgbẹ́ rẹ̀. Kí ni wọ́n ń ṣe tí ń fi rojú rere ẹ́míà Ìlọrin tí mo ti bú? Kò sí tí máa tà létí àwọn Fúlàní Ìlọrin ni pé ká sọ pé Ìlọrin èsèlẹ̀ Yorùbá. Lòun náà fi wá jáde lọ́mọdé òun lọ́wọ́ á bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Ẹ bá ní Ìlọrin èsèlẹ̀ Yorùbá kọ́ jáde wá. Mo wá jáde, mo wá ṣàlàyé fún pa Yàyà kéré lọ́jọ́ orí ni, ọ̀rọ̀ tó sọ ò kéré. Tí Yàyà bá kéré lónìí, ìjọ mọ́ fún wa ní o, ìjàbúrò fún wa ní o, ìjọ̀rẹ́ fún wa ní o, ìjẹ̀gbẹ́ fún wa ní o. Tó bá di ọdún 10 àbógún ọdún, yóò máa jẹ bàbá. Wọ́n á fi ṣàlàyé ọ̀rọ̀ lọ́wọ́ ajé wa jáde ńgbà náà pé ẹ ń bá wa lóun ní ẹ̀rí o pé Ìlọrin o kìí ṣe ilẹ̀ Yorùbá, gbogbo tó bá dán ọ lójú ká gba ọ́ọ̀lù ọ̀yá níbikíbi tábà pèdè sí. Láti bí oṣù 7 ẹnìkan kan ò jáde, ìrí mẹ́sẹ̀jì, ìrí ẹnìkan kan ò jáde pé ó yá o. Àwọn torí ń sọ àwọn ọmọ kéékèèké kan wá kóra ẹ̀ jọ pé ẹ kàn fẹ́ wá máa wíìrè gbè. Ẹni tí ó bá jáde, àwọn nǹkan kan, àwọn nǹkan tó àkọ́kọ́ ti fi lẹ̀, ó lè sọ tí ń gbọ́ rí, ó sì lè la tí ò yé mi yé mi. Tí n bá wá rí pé ah lóòótọ́ lélẹ̀, ah gbogbo ayé ní ọ̀bà wa gbọ́ lóòótọ́, kì í kà sí pé ìwọ tó bá sọ̀rọ̀, ó lè sọ tí ń gbọ́ rí nípa ìtàn Ìlọrin, ó sì lè la tí ò yé mi nípa ìtàn Ìlọrin yé mi. Àmọ́ kì í wá máa sọ pé ilẹ̀ Haúsá lè lọrin, ọmọ Haúsá wo lọ́tẹ̀ náà tí wọ́n pín wa mọ́ nígbà wọ́n wá pín Ìlọrin mọ́ North, North Central yẹn ọwọ́ ajẹ́lẹ̀ Haúsá. Abẹ́ẹ̀ àwọn tẹ́ pín mọ́ Kwara, Kogi, Niger, ṣé Benue, Plateau, ṣé ilẹ̀ Haúsá ni àwọn Benue? Ṣé àwọn Haúsá ni Benue tó di wípé ìjà ojoojúmọ́ àwọn Fúlàní ẹ̀fìlú wálẹ̀ ń ṣẹlẹ̀? Ṣẹlẹ̀ Haúsá ni Benue? Ilẹ̀ Haúsá ni Niger, ní Kogi? Ṣùgbọ́n gbà tẹ́ ẹ̀ mọ̀ tán, nígbà ẹlòmíì bá ti gbọ́ pé North mẹ́ta ni sáwúsá, gbogbo àwọn tí ń bẹ ní North, so Haúsá làwọn Bọ̀ọ̀nù náà, àbí Haúsá làwọn Bọ̀ọ̀nù náà ni làwọn bẹ́rìbẹ́rì, Àbí Fúlàní ni wọ́n? Ńlá wa ń bá bọ̀ nígbà yóò wá kú regbèrègbè, wọ́n wá lọ gbé ètò kan dìde ní Yorùbá Heritage ló wá gbé jáde. Mo wá rí ẹni tí mo mọ̀ yí pé eléyìí àgbà ni nínú àwọn òpìtàn, torí ẹni tó bá kọ̀wé tí ìwé rẹ̀ jẹ́ ìtẹ́wọ́gbà tó sì wọ yunifásitì, àgbà ni. Yálà o, akùdé mbẹ́mbẹ́ tí ìwé ẹ̀ jẹ́ ìtẹ́wọ́gbà tó sì wọ fásitì, àgbà ni. Iná ta ni? Iná ẹ̀ ní bàbá wa Alhaji Ẹlẹ́kejì mọ̀ tí wọ́n kọ Ìlọrin Journey So Far. Irú àwọn lè jáde sọ̀tàn. Àwa gbọ́n tí wọ́n sọ, mo wá fèsì lé lórí. Tọ́bẹ̀sì bá táwọn ẹ̀fọ́ wá gbọ́n táwọn Alhaji Ẹlẹ́kejì mọ́ sọ, àwọn dárúkọ Pàṣí wọn ò mú látòrí Ládẹrin tí bàbá wa Sheikh Adam ti mú, àwọn ò mú látòrí Ládẹrin. Mo wá ní tó bàbá wa Mudiru Markaz ẹ láàárọ̀ ni bàbá wa Alhaji Ẹlẹ́kẹ̀ mọ̀ inú náà tó dákọ̀ ẹ̀ Gàmbàrí sí ni. Ẹ̀yin bàbá wa Mudiru Markaz Yorùbá lẹ́yìn sáwọn àtòrí pé ló ń bí ni àwọn máa fẹ́ yẹn adé sọ̀kò lẹ́yìn ọ̀rẹ́ yìí. Bàbá Mudiru Markaz sọ ìtọ́fà ìwà tí Yorùbá ń wù ní bí àwọn nu ta náà ni ò ní bínú bí ṣe ń bí ẹ̀yin inú náà ní tèmi inú. Àmọ́ ìlú ẹni nílùú ẹni àjọ wá bí ó ṣe tò ní, torí pé agéníge tí bàbá bá gbé Mọ́ríkàsì sí àwọn àwórí wọn ní ilẹ̀ Yorùbá sì ni. Bàbá wa Sheikh Ádámù tí wọ́n sì fi kú, wọn ò pera wọn ní nǹkan míì ju Yorùbá lọ. Èdè Yorùbá sì dá lẹ́nu wọn, ìjìnlẹ̀ Yorùbá sì dá lẹ́nu wọn. Ilẹ̀ ẹgbẹ́ sẹ́ni first message pé ọ̀sẹ̀ bẹ́ẹ̀ tó nífẹ̀ẹ́ Sheikh Adam kọ́kọ́ pé mo ti bẹ̀rẹ̀ sí ní máa ṣe fídíò lọ máa wò ó lọ pé lọ́dọọdún láti 2010 lọ wo orí Facebook padà ọdún 12 sẹ́yìn tí mo ti ń gbé fọ́tò Sheikh Adam, tí mo ti ń sọ̀rọ̀ Sheikh Adam, kó tó wá di ọdún tọ́lọ tọ́rọ̀ wá ṣẹlẹ̀. Ìwọ lọ pé mo sọ kìí sọ pé kìí sọ pé bàbá tó bí mi ní pé tí kìí bá ṣe pé Ọlọ́run sọ pé ànábì ni kàtámì nàbí, pé ànábì Ọlọ́run làbá pé Sheikh Adam. Bàbá tó bí èmi ló sọ bẹ́ẹ̀ láàfà mọ́tàlá kí wá ní bí n bá gbéra mi pamọ́ pé káyọ́ ọmọ rí mi ìlé gbéra mi pamọ́ fọlọ́run tí n bá ń sọ̀rọ̀ tí n bá ń sọ bá yàtọ̀ sọ́kàn mi ṣe bọ́ Ọlọ́run lọ́lọ́ sọ́nà ní kò pilẹ̀ sọ́kọ̀rọ̀ mi tẹ́lẹ̀ ìbọ́lọ́run ló ní kọ̀rọ̀ mi, Ọlọ́run ló ní kọ̀rọ̀ mi. Àbí nígbà gbogbo wo ríran rí ààbò tó nígbà ààbò tó kú nìsí ikú ọ̀tá àbò tó ní àṣírí Sheikh Abdulgani àbòtó ṣékú òtú ààbò tó láṣìírí pé àṣewà níyì ọlọ́ọ̀ni tẹ́lòmíì bá mọ̀ tá a bá mọ̀ ni gbogbo wa là bá lọ máa kúnlẹ̀ wájú rẹ̀ pé àbòtó ṣàdúrà fún wa, àṣewà níyì ọlọ́ọ̀ni ìwà ò ìráyé sá nígbà wá kú tẹ́ gbogbo ayé wa rí. Ẹ wo, ẹ lọ wo gbogbo wáàsí tí ń ṣe, kò sẹ́ni tó pé tán nínú ọ̀rọ̀, ṣùgbọ́n ẹ lọ wo gbogbo wáàsí tó ń ṣe nígbà wàá kú tẹ gbogbo tí ń jẹ́. Nígbà tí mo sọ̀rọ̀ mo pósẹ̀lẹ̀ ká wá sọ pé òsì lè yẹn fi ń dá wà lé ọlọ́mọ ní òsì kọ́ lè yàn ìráyé sá ni. Wọ́n ní wọ́n bá 13,500 lákàntì ẹ̀ pé sọ pé yóò lò sí. Ọlọ́run máa rọ àwọn ẹni ẹ̀ lọ́rọ̀ wọn èé bùkátà kankan. Ǹjẹ́ ńjọ́ tó ti gbúrò ààbò tó rí ìjọ orí kọ́ rìnrìn òórùn ìjọ gbọ́kẹ́bí ọ parí ẹ̀tọ́ láwọn ọmọ ní yunifásitì tó sì láwọn ọmọ nílé ké táwọn ọmọ ẹ̀ hàlù kùrán tó sì ní àwọn èèyàn nílé ké tó ti kọ́ rẹpẹtẹ tó ipá Àlùkùránì sì ń bẹ lórí rẹ̀ wà líyìn Ọlọ́run kó bí ọmọ 30 yóò máa bọ́ wọn. Ìjọ olówó dáyé, ìjọ olówó dáyé. Bàbá Sheikh Ádámù nígbà àwọn ọ̀bẹ lọ́hùn owó gbogbo ilé yẹn bá ń fi owó ṣe láyé níjẹ́ ilé ṣe tèmi náà bẹ lọ́run pé wọ́n lọ́wọ́ bá bọ́ọ̀ bá lè fún mi lọ́lá ànábì Sùláìmọ̀ àmọ́ dá mi lọ́lá bí ọlá ànábì Sùláìmọ̀ ọlá mo fẹ́ rọ̀ mí lọ́rọ̀ ó tán ìwà nù èyí wà lọ bẹ́ẹ̀ làwọn agbẹ́ ìdúkòokò àwọn tí kóra àwọn jọ o. Ẹ wàá kọlu Ìbàdàn ni o, àbẹ́wà ààrẹ Òpìtàn Lájí Abbas kìí ṣẹrù yín. Káwòdì òkè ò tó payá àkókò ọmọ tó bí ti tóbi sọ kìí ṣẹrù yín. Ẹ̀jẹ̀ àwọn ẹni Ọlọ́run ló bí àwa.
Ìsìláàmù tiwa sì ní nílẹ̀ Yorùbá. Ìsìláàmù tiwa ní ẹjọ́ ní fọ́ bọ́fá, ẹjọ́ lọ́sùn ọ̀bọ̀sùn tí wọ́n bá ti tọ́ wa. Ìlọrin ọlọ́jẹ́ ọlọ́jẹ́ nílọrin, ẹ bá ń béèrè ìtàn pé wọn ò gbé eégún má lọ́lọ́jẹ́ sógójì ọdún ti kọjá lórí rẹ̀ láwọn ọmọ kéékèèké tí wọ́n mọ̀ tán. Ọlọ́jẹ́ ọlọ́jẹ́ nígboro Ìlọrin, ọdún wọn ò tó gbé eégún má lọ́lọ́jẹ́. Wọn ò yọ kùmọ̀ sẹ́nì kankan. Ábà! Wọn ò yọ kùmọ̀ sẹ́nì kankan lọ́lọ́jẹ́. Ìyẹn ń ṣe wáàsí, wáàsí àlàáfíà là ń ṣe. Àwọn bàbá tiwa tí wọ́n bá ń ṣe ọdún iléyá, wọ́n máa ń fún àwọn ní ifá lẹ́ran, wọ́n jẹ, wọ́n fa wọn fa. Nǹkan wá béèrè yìí pé ẹ mọ̀ gbádùn ní ẹ̀sìn yìí gbà tí wọ́n náà bá dára wa, kódà wọ́n náà mọ podidi kan tí wọ́n náà tó máa fún yẹn aráàmù tó tara ìgbà. Bàbá kan wá ń bẹ lọ́láàdọ́rin, ibẹ̀ ní school St Mary wà lóde ajé lálàádọ́rin. Bàbá onífátàrà tààrà ni tó sì gbajúmọ̀. Ọwọ́ wa bá bàbá wa Aminu Mọ́tàlá, bàbá tó bí àlééfà wa Abdullahi Mọ́tàlá. Bàbá ń sọdún fáàmì lóṣù tí ń bọ̀, mo sì fẹ́ kẹ́ ẹ wá. Bàbá ní kí n wá. À tẹ̀gbẹ́tà yìí náà bá fún ṣe léyà yín mọ̀ mọ́ wáyé wàá jókòó, ẹ̀ sì fún mi lóúnjẹ. Níbo tó kù ọ̀sẹ̀ kan tó wá, bàbá ní ń wá, àmọ́ ìlànà kan bẹ́ẹ̀ ní ẹ̀sìn tiwa. Sórí ẹran táwa máa ń pa, àwa máa ń dá ọkọ̀ Ọlọ́run sí ni. Sóòsà sí ilẹ̀ ọ̀hún òòsà kọ́ là ń pa fún àwa láàjẹ nǹkan wa. Ẹ̀jẹ̀ rẹ̀ alẹ́gbẹ́lẹ̀ kátẹ̀jẹ̀lẹ̀ káàbù alẹ́fomi sàn dànù, àwa láàjẹ nǹkan wa. Ẹ̀ṣẹ̀ sàsọ ni pé ẹ̀ ní jẹun lọ́dọ̀ mi, ẹ̀yin ò tiẹ̀ kò burú, ẹ máa bọ̀. Bàbá sì gbéra, wọ́n sì lọ, wọ́n sì wé láwàní lọ, wọ́n jókòó láàrin wọn. Inú tẹ́ ẹ bá rí mi tí ì bá lọ gbogbo nǹkan tí ò ṣe kí ni tó lè gbéra rẹ pamọ́ fọ́lọ́. Bàbá wa lọ, wọ́n wá ṣe gbogbo tí wọ́n ṣe tán lójú wọn. Nígbà wọn bàbá sì ẹ pẹ̀lẹ́ o, ẹ kú ọdún, mò ń lọ ilé o. Ẹ mẹ́rin lọ bàbá, àwọn ọmọ mi nì kó mẹ́fà nù wọn lọ wẹ̀ wọ́n sẹ́sìn rẹ kí wọ́n mọ bọ́ ṣe tó ṣe. Ọmọ bàbá yìí mẹ́fà ló kéwú tó sì di èèyàn. Lẹ́yìn ìgbà náà gbogbo eléyìí di mùsùlùmí. Ìsìláàmù ti wà nù nílẹ̀ Yorùbá. Ìsìláàmù rọwọ́rọsẹ̀ ni, kìí ṣe pákánleke, kìí ṣe ká pa àwọn àáfàá tí ń bẹ lókè súnà, kìí ṣe ká pa wàlíyọ̀ Ọlọ́run sọlá gbèrú kálá ń ṣe ẹ̀sìn, kìí ṣe Ìsìláàmù ẹlẹ́yàmẹ̀yà. Fúlàní èèpa kèfèrí ara wọn tán. Àwọn kèfèrí ń bẹnu Fúlàní dọ̀la, wọn ò ní fọwọ́ kàn wọ́n. Àwọn ẹ̀sọ́ kèfèrí ní kíní kan, kèfèrí ní kíní kan. Báwọn tí wọ́n bá jẹ́ kèfèrí tí yín, ẹ pa kèfèrí tí yín, ẹ fi kèfèrí tí wálẹ̀. Àbí kèfèrí tẹ́ ẹ dé lọ ni àwọn Fúlàní tí bẹ láàrin ṣé gbogbo wọn ní mùsùlùmí? Àwọn bòròró ẹjúwe tí ń jẹ́ mùsùlùmí lára wọn. Ẹ lọ gbọ́ mọ́ṣáláṣí táwọn ìyàwó wọn bá ti ń ta fúrá, ẹ sọ àpèjúwe Ìsìláàmù tẹ̀ ní lára àwọn obìnrin wọn, táwọn tó sì ń dirun bẹ́ẹ̀ náà àwọn Fúlàní. Ẹ ti pàdé Fúlàní kan tí ń da màálù kiri tásìkò òrùn tó kó màálù ẹlẹ́ tó kírun, mélòó nu wọn ní ṣe ẹ̀ta oró bẹ́ẹ̀ lẹ́rìí nu wọn. Àmọ́ tí wàhálà bá dé, wọ́n jọ pawọ́pọ̀, wọ́n pera wọn jọ, wọ́n jọ gbógun ti ẹ̀yàkẹ́yà láti gbalẹ̀ wọn. Ìlà ń sọ pé alẹ́ dá kọ ibi tí ànábì ti sọ pé sallallahu alaihi wasallam pé ẹ̀yin mùsùlùmí tá láti fi ìjọba Ìsìláàmù lọ́lẹ̀ o, ẹ̀ lé àwọn ọba wọn kú o, ẹ̀ lé àwọn olórí wọn kú o, ẹ sọ̀rọ̀ ayé do olórí wọn. Níbo ló wà ní Àlùkùránì? Èmi ọ̀wà á sọ fún yín pé àní Kùránì sọ́sẹ́, Ọlọ́run ní a ṣe yín ní ẹ̀yà àti níjọ níjọ kábàá lè dá yín mọ̀, a sì fún kálukú yín ní ìlànà yín. Olóde sọ náà pàmò kò sí ìjẹ nípa nínú ẹ̀sìn, má gbé idà lọ bá wọn pé dandan kí wọ́n gba Ìsìláàmù. Ẹni abálẹ̀ múlà ń lè dì í mọ́. Tí orí yín bá pé ọ̀dà o, China ò ṣe Ìsìláàmù, ọ̀yà ẹ pé Saudi, ọ̀yà ẹ kógun lọ China, ẹ lọ bá wọn jà. Bí wọn bá ní sọ gbogbo lẹ lọ́ba wà ní eru, èyí tó rí yín ò pé yìí. Torí yín bá pé Amẹ́ríkà ṣe Ìsìláàmù wọn ṣe tìlú wọn fi dá. Ọ̀tọ̀ lọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀tọ̀ lọ̀rọ̀ ìlú. Dubai wọ́n ń kọ́lé Buddha fọ́wọn ẹ̀mọ́ ẹ̀sẹ̀sìn yín, àwọn Christian nílé ẹ̀sìn tiwọn. So nígbà táwọn ẹbí Aráàbù tẹ́ nílé ẹ̀sìn wọn, èmi ní wàá gbẹ́kùmọ̀ níbà lọ lu lédì Ìní bá lọ lulẹ̀ fáfọ́ nítorí kí ni mò ń bìjọ Ọlọ́run ni. Èmi ní bìjọ Ọlọ́run, Ọlọ́run ò lè bìjà ara rẹ̀. Ajẹ́pà àmọ́ tá à ń ṣe nu. Ọba tá a lóun ló dáyé dọ́run tó lágbára lórí ohun gbogbo. So èmi mo wá fẹ́ bìjà rẹ̀. Ibi ká máa bìjọ Ọlọ́run. Inú Ọlọ́run ọba máa dùn pé èmi náà mo dá yín o. Ẹ sì jọra yín, tẹ́ ẹ jẹ́ ẹ̀yà kan náà. Èmi náà mo bá ní kẹ́ ẹ máa pa ara yín. Kínú mi ọba wálé máa dùn pé ẹ̀ ọ̀dà bẹ́ẹ̀ ṣe ń para yín o. Ṣé Ìsìláàmù nù? Ṣé tánàbì mú wa nù? Ṣé tánàbì mú wa nù? Èèyàn mélòó ló tọwọ́ ẹ̀ gba Ìsìláàmù? Ohun àkọ́kọ́ táwọn àkọ́kọ́ ń lajú sí ni bó láṣẹ pè yẹn wọ Ìsìláàmù. Mo sì ti ní ládé èèyàn. Mo ti pè yẹn wọnú Ìsìláàmù tó ṣe pé lónìí ó ti bọ́ sí àlìkìámọ̀, ó gbé Ìsìláàmù rẹ̀ wọ sàárè ni. Ọba kú dàbí ẹ wá sí mọ́tàlẹ̀ wá béèrè pé Lájí Àbáàsì parọ́ Ìsìláàmù. Àlàáfíà la fi ń ṣe ńlẹ̀ Yorùbá. Níbi ká ṣọ́ra, wá ń dúnkookò, àwọn ó ṣe kìíní kan, àwọn ó ṣe kìíní kan. Ẹ kóra yín jọ o, ẹ kóra yín jọ o. Ṣé ẹ ti gbàgbé ogun Òṣogbo? Á rán yín létí ogun Òṣogbo. Èmi ní fìtàn rán yín létí torí mo mọ̀ pé ó ń gbàgbé làwọn ọmọ ànábì Ádámọ̀ lóòótọ́. Ẹ̀já á fìtàn rán yín létí.
Àsìkò ló tó tí wọ́n ti lọrin Àfọ̀njá. Ọgbọ́n pé tí mo fẹ́ dárin pẹ̀lú àwọn gbéríwẹ́nu ọmọ ọlá tó jẹun ẹwà gbọ́wọ́ yìí tó kẹ́ńdẹ́ ọmọ akókọ̀jọ́ ọmọ akíta pàṣẹ ìgbà. Ìlú tí wọ́n ti fi gàárì kẹ́sìn kẹ́sẹ́ wọn ò ṣẹ́gbọ́n wọn ò ṣòkò.
Ọyá gbogbo ọmọ Yorùbá, ààrẹ òpìtàn tó dé, olóyè Lájí Àbáàsì dé o. Òbòrìbòrì dáná ìtẹ̀síjù dáná ìtẹ̀sígbó, ìtẹ́jà fìtẹ̀sọ́. Èmi a máa wí pé ìtàn wo ojú rí lọ.
Wọ́n bá tún fi sún nígbà tí lówó lọ́wọ́ ó lójú ẹni tí tẹ́lẹ̀ fún jàǹbá ará Ìlọrin.
Lẹ́yìn tí àwọn Fúlàní Ìlọrin
Ọmọ Àfọ̀njá láyé lọ́pọ̀ alùpẹ̀rẹ̀.
tí wọ́n pa Sọlágbẹrú lókè Súnà, àwọn NEPA ti paná, ẹ fọkàn balẹ̀, àátò tàbí ọgbọ́n àtàbí ọgbọ́n, ẹ ní bínú ni wọ́n nípa fẹ́ bẹ̀rẹ̀. Bóyá wọ́n tiẹ̀ ti kàn sáwọn NEPA lé lẹ́jọ́ mẹ́ta ìtorí gbogbo nǹkan nìsín ọwọ́ Fúlàní lọ́wà. Ẹ má bínú, wọ́n yẹ kí n ti fi ní ilé sílẹ̀. Ẹ̀ sáré dá wọ́n bá wa tan jẹ́ nǹkan tó tan jẹ́ ìjà máa lò lè lọ náà, ìjà máa lò lè lọ. Ìkejì dà, ìkejì dà, wọ́n tan jẹ́ fún wa nísìnyí. Ajé ti dáyé, ogun nǹkan lè yìnbó ti bá wa, ọpẹ́lọpẹ́ China lára wa. Ló bá ṣe rẹ́gí, ló bá ṣe rẹ́gí. Ẹ jẹ́ tó gbé gbà bí, ẹ jẹ́ ń gbé gbà bí.
Power on.
Nígbà sọnà wọn ò sì pa iná ẹ̀ láti àná, wọn yìí pa, wọn yìí pa náà látànà. Wọn bá ti pa náà tí wọ́n á ń béèrè láàrin ìṣẹ́jú 15, ó ti tán padà.
Túndé Balógun jagun aṣọ, ó tán lẹ́nu òkun níkùn, ẹ jẹ́ ká sún síwájú. Ibi a bá forí ìdílé ibẹ̀ àmì tìtì. Ẹ̀wù ayọ̀wọ̀ ọwọ́ ìjó, ẹ jẹ́ ká forí kì.
Lẹ́yìn tí wọ́n pa Sọlágbẹrú ní òkè Súnà, wọ́n ti bá wa, wọ́n ti dá wa lóhùn, wọ́n ti dá wa lóhùn. Ẹ̀ mo sọ pé wọ́n dá wa lóhùn, wọ́n dá wa lóhùn ní ìsìn. Ẹ má bínú, mò ń bọ̀, mò ń bọ̀. Mò ń bọ̀.
Gbọ́wọ́ yìí tó kẹ́ńdẹ́ ọmọ akókọ̀jọ́ ọmọ akíta pàṣẹ ìgbà. Ìlú tí wọ́n ti
Tá a bá wo ìlú Ọ̀yọ́ ní nǹkan bí ọdún 1750 sí 1752, Aláàfin Ọ̀yọ́ tó ń bẹ lórí àpèrè nígbà náà ìlà ń pè ní Aláàfin Agbólúajé. Aláàfin Agbólúajé yìí, ìwádìí ìjìnlẹ̀ tá a ṣe ó jẹ́ á mọ̀ pé mùsùlùmí ni láàrin ìgbà tó fi jọba ní ọdún 1750 sí 1772, ọdún 22 tó lò lórí àpèrè, wọn ètí ìbí Usman Dan Fodio, bàbá onídà tí Aláàfin lè ti jẹ́ mùsùlùmí. A bí Usman Dan Fodio ní ọdún 1754, lẹ́yìn ọdún 4 tí Aláàfin Agbólúajé ti jẹ. Islam sì ti wà lọ́yọ̀ọ́ ti pẹ́ ṣáájú Aláàfin Agbólúajé náà. Usman Dan Fodio sì fayé lẹ̀ ní ọdún 1817.
Ọmọ òkú òkú ọmọ gbérígbérí ó yá ẹ̀jẹ̀ ká kẹ́sì kẹ́sì ká ti gbà.
Lẹ́yìn tí Wọ́n pa àwọn mùsùlùmí tó jẹ́ lórí ní agbègbè Ìlọrin lókè Súnà, ìyọ̀n Sọlágbẹ̀rú àti àwọn ẹmẹ̀wà rẹ̀. Àwọn Fúlàní wọ́n ṣe àṣeyọrí láti fọ́ Ọ̀yọ́, láti kó Ọ̀yọ́ lé. Ilé jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ìlú kó fọ́, kí àwọn alágbára kí wọ́n sá kúrò. Wọ́n sì fa ojú ọ̀pọ̀lọpọ̀ àwọn alágbára ilẹ̀ Yorùbá mọ́ra ni pé kẹ́ ẹ ṣọ́ra o. Nígbà tí wọ́n ṣe léyìí tán, tọ́pọ̀lọpọ̀ àwọn alágbára sá lọ, wọ́n fojú ọ̀pọ̀lọpọ̀ àwọn alágbára ilẹ̀ Yorùbá mọ́ra. Mo ti sọ fún yín àti tó gbẹ̀yìn ọ̀pọ̀lọpọ̀ wọn. Ìní wọ́n wá gbé ogun, wọ́n gba gbogbo ilẹ̀ Yorùbá. Ìtọ́kù tí wọ́n ṣe ni pé bó làwọn ó ṣe máa pa gbogbo lórí ilẹ̀ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀gbà ni wọ́n fi ogun fọ́ Ọ̀fà. Kódà ìjọ tí àwọn ará Ọ̀fà láwọn gbà o, àwọn ó ṣe ìsìláàmù, tí wọ́n tún dúnbú wọn bí ẹran lọ́fà. Ṣe rò pé tèèyàn ti lọ? Àwọn èèyàn láwọn ti gbà, àwọn ó ṣe ìsìláàmù, ṣùgbọ́n torí pé Yorùbá ni wọ́n, wọ́n èé ṣe Fúlàní, gbogbo wọn wọ́n dú tí wọ́n pa bí ẹran. Ṣé àbá àrọ́ tó lè lò? Ṣùgbọ́n tó kù tó yẹ káwọn fẹ́ ṣe ni pé àwọn àgbà gbogbo ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n lásìkò tí wọ́n múra àwọn àgbà gbogbo ilẹ̀ Yorùbá yìí, àfojúsùn wọn ni pé Òṣogbo tá a lè pè ní cross road tó jẹ́ àárín gbùngbùn ilẹ̀ Yorùbá, káwọn ó gbé ogun ńlá síbẹ̀. Ibẹ̀ làwọn ó ti wá máa pẹ̀ka, torí pé wọ́n ní balógun ńlá mẹ́ta: Balógun Ajíkòbí, balógun Yorùbá Ìlọrin, Balógun Àlí, balógun Gàmbàrí tàwùsá, àti balógun Fúlàní. Àlí náà ní balógun Fúlàní náà jẹ́ Àlí làwọn méjèèjì. Pé àwọn ọmọ ibẹ̀ làwọn ó ti pinra àwọn táwọn ọmọ gbàlú lọ. Ṣùgbọ́n lásìkò tí wọ́n ń pètè eléyìí, ìlànà míì ti ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá àti ń jí lójú oorun. Kí ni ìlànà tó ṣẹlẹ̀? Àtìbá ti di Aláàfin. Adéwìnbí Abíọ́dún Àtìbà ó ti di Aláàfin Ọ̀yọ́, ṣùgbọ́n ẹ̀rù ń bà á láti gbé Ọ̀yọ́, láti padà sí Ọ̀yọ́ lé gẹ́gẹ́ bí olúùlú Yorùbá. Ó ti dọba Yorùbá. Ọ̀dà ò kíláàsì, ó sọ àgọ́ ìwọ̀n àgọ́ Ọ̀já, ó sọ di kápítà Ọ̀yọ́. Kíláàsì, ó wá pe àwọn alágbára, ó bẹ̀rẹ̀ sí ní fún wọn lóyè. Oyè tó ga jù òun náà ní oyè Basọ̀run tá a máa ń pè ní Ibà. Olúyọ̀lé ń bẹ nìbàdàn, ní baálẹ̀ Ìbàdàn ló fún ní oyè Ibà. Baálẹ̀ lolúyọ̀lé kọ́kọ́ jẹ, ló fún ní oyè Ibà ní ọdún 1838. Nígbà ó fún Olúyọ̀lé ní oyè Ibà, ṣùgbọ́n nínú ìlànà ìlú tí Basọ̀run bá Aláàfin bá wà, ìní Basọ̀run ó wà. Ìlú tí ààrẹ bá wà, ìní àwọn senator máa wà, ìní senate president máa wà. Àwọn Ọ̀yọ́mèsì, àwọn ẹgbẹ́ ní Yorùbá lọ́fẹ̀ẹ́ ànílànà àáfàá ti ń pa lẹ́nu àwọn ọmọ kéékèèké tí wọn ò mọ̀ tán. Yorùbá lófin, òfin tí Yorùbá kankan nílò òfin ṣẹ̀ríà. Ṣe mọ́ gbọ́, ṣe gbọ́ nǹkan lẹ́nu àáfàá ẹ̀ tẹ́ ń pè ní mufti nu o, ìní sọ kẹ́tàkàtà lẹ́nu. Àbọ̀ òwò átíkù tí bàbá wo Olúwo kọ nípa Ifá, àbí lọ sọ pé Olúwo ò tó kọ́ rẹ kí n wá bọ́ gbátìkù wá. Àwọn èèyàn ò ní rí èèyàn nínú ìlànà tiwa àti ìlànà tá à ń lò lónìí. Ọ̀yọ́mèsì ń bẹ, àwọn la lè pè láwọn senator aláwọn ìjòyè rẹpẹtẹ. Ìjòyè tá a ní lọ́yọ̀ọ́ pọ̀. Àwọn èèyàn rò pé bóyá Ọ̀yọ́mèsì méje yẹn ni, ìjòyè Ọ̀yọ́ lé lọ́gọ́rùn-ún, obìnrin bẹ́nu wọn, ọkùnrin bẹ́nu wọn. Ṣùgbọ́n àwọn àgbà Ọ̀yọ́mèsì àwọn nu Báṣọ̀run wá lọ lórí wọn. Àwọn eléyìí, àwọn wọn lè fọba jẹ, wọ́n lè pa ọba, wọ́n lè yọ ọba, wọ́n lè bọ́ba wí. Ọ̀dà o, Olúyọ̀lé, wọ́n ti mọ ọṣẹ́ tí Àwọn Basọ̀run sílẹ̀ Yorùbá. Solúyọ̀lé àwa máa bọ̀ nìbàdàn. Ìlú Ìbàdàn gan sì ni ó ti tóbi ju àgọ́ lọ tí wọ́n sọ di Ọ̀yọ́. Tọ́lá àwọn jagunjagun ni wọ́n wà ń bẹ̀ tààràtààrà. Ọ̀dà ká má dá wàhálà alẹ̀. Ìlọrin Àfọ̀njá ẹnì tó nílọrin. Ká má dá wàhálà alẹ̀. Ẹ jẹ́ kí Olúyọ̀lé ó jókòó ńbàdàn. Ká mọ̀ pé bọ́lọ̀ ṣe fẹ́ kó rínú ká jẹ Basọ̀run sẹ́yìn odi ìlú. Aláàfin ò lè lọ Ìbàdàn, Basọ̀run ò lè wá sí Ọ̀yọ́. Ló fi jẹ́ pé Basọ̀run àkọ́kọ́ tá àkọ́kọ́ jẹ nílẹ̀ Yorùbá tí ó wà nílùú míì. Ṣùgbọ́n ètò tá a ṣe ni pé yóò láwọn aṣojú lọ́yọ̀ọ́, tó pé gbogbo àwọn ìlànà tó bá fẹ́ ṣe ni o, wọ́n mọ̀ bá ṣe lọ́yọ̀ọ́.
Tó dẹ̀rẹ̀ ẹ̀wá gbọ́wọ́ yóò gẹ́gẹ́ ọmọ akókọ̀jọ́ máa ń fi apá kéka. Ìlú tí wọ́n ti fi gàrí ìgbẹ́ ti ń kẹ́kẹ́.
Ìdí nìyí tí a fi yan ọ̀tún ìwẹ̀fà, ọ̀tún ìwẹ̀fà àti ọ̀nà òǹṣẹ́ awo. Àwọn méjèèjì ni wọ́n ní wọ́n máa ṣojú Basọ̀run lọ́yọ̀ọ́ ńgbà náà.
Ọmọ ọlọ́mọ fi kọ́ di wọn lọ́mọ ọ̀gbẹ́.
Wàhálà wá dé. Ìpàdé àkọ́kọ́, ìpàdé àlàáfíà máa ń bẹ nílẹ̀ Yorùbá. Ìlà fi ń sọ ẹ̀yin ìjọba, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ pè wá sọ̀rọ̀. Nígbà wọn jẹ́ tán, ìpàdé tí wọ́n ṣe, gbogbo àwọn èèyàn wá láti Ṣakí, Ṣẹ̀pẹ̀tẹ̀rí, Ìgbòho, Kìṣí, Ìbàdàn, Ìjàyè, Ìwó, Ẹdẹ, Òṣogbo, bí wọ́n ṣe wá káàkiri nu. Wọ́n wá láti àwọn ilẹ̀ Ìgbómìnà, Ọlọ́fà rán yẹn wá. Ìpàdé àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ ṣe ni wípé bó o láṣẹ dáàbò bo ihun tó kù lọ́wọ́ wa. Àwọn Fúlàní tí ń dà wá láàmú yìí, tá a sì gbà ihun tó kù. Wọ́n ti gbalẹ̀, àwọn Fúlàní ti gba gbogbo Èkìtì ńgbà náà o. Ìdúró tó gbá Èkìtì local government, ìjọba ìbílẹ̀ Èkìtì ń bẹ ní Kwara. Kódà wọ́n wá pín ààlà sí mẹ́ta. Ẹ̀yin kan ẹ máa bẹ lábẹ́ Aláàfin Ọ̀yọ́, ẹ̀yin kan ẹ máa bẹ lábẹ́ Kúrúnmí, ẹ̀yin kan ẹ máa bẹ lábẹ́ Ìbà Olúyọ̀lé. Ẹ sì máa gba ìlú lọ. Ìwó Olúyọ̀lé ìtọ́wọ Ìwó, àwọn ẹkùn epo tó fi wá lọ dé Òṣogbo, tó fi lọ wọ Ifẹ̀, tó fi lọ wọlé Ìjẹ̀ṣà, tó fi lọ wọlé Èkìtì, tó fi lọ wọ Oǹdó, tó fi lọ wọ Àkókó. Dáàbòbò mọ́yàgbà. Torí ìṣòro méjìlá nígbà náà tí Fúlàní Ìlọrin là ń sọ, àti níṣòro àwọn Bìíní Ẹdó, àwọn náà ti ń gbalẹ̀, àwọn àti Ìlọrin jọ ń já mọ́ gbà mọ́ra wọn lọ́wọ́. Bí àwọn Ìlọrin bá gba Èkìtì, àwọn gba àwọn Àkókó, ó ti wá di wàhálà, wọ́n gba Oǹdó. Bí nǹkan ṣe rí nù. Iṣẹ́ ńlá tí ń bẹ ní ọwọ́ Ìbà Olúyọ̀lé tó fẹ́ ṣe fúnlẹ̀ Yorùbá nù. Ìfẹ́ ká máa dé o, ìfẹ́ ká máa dé. Gbogbo ewu tí bá ń bọ̀ láti ìlà oòrùn ilẹ̀ Yorùbá, ìwọ ni ó dojúkọ. Now, Òṣogbo ń jẹ́lẹ̀ Ìjẹ̀ṣà. Àwọn Ìjẹ̀ṣà ló lòṣogbo. Ọ̀wá ni wọ́n ń lò nípìnlẹ̀. Àtẹ́wọ́gba omi ẹja ìlóde Àtáọ̀jà. Ọ̀rọ̀ pọ̀jọba fẹ́ sọ̀rọ̀ jẹ ẹ̀gbọ́n, mo sì ń bọ̀ wá sọ̀rọ̀ nípa àwọn Yemẹja Olókun. Gbogbo ẹ̀ náà ni, gbogbo ẹ̀ náà ni ọ̀dá lójú wọn. Ìpìlẹ̀ nǹkan ló dàrú. Yìí sì máa mẹ́rin ẹ̀ wá káàkiri àgbáyé, sì máa máwòrán rẹ̀ wá. Lọ́ọ́ mọ̀ pé Yorùbá ò kéré nínú ìtàn, a sì máa ń tà ń ṣe àṣírí sì bí agbára ń bẹ. Ọmọ yẹn nǹkan wa tí wọ́n ti gbé lọ. Ìrókò, tẹ́ bá fi ìrókò ṣe ilẹ̀kùn, èdè ń bẹ. Ẹ̀sùn máa àgbàlagbà kẹ́ béèrè, tẹ́ bá pe èdè sí ìrókò, ilẹ̀kùn ó sì.
Ó ní ògbọ́rọ̀ wọ́n ní ká fi sọ ní lókun. Àti sọ́kùn mọ̀ ògbọ́rọ̀ wọ́n ní ọmọ tó lé ọmọ tó lé ní ògbọ́rọ̀ wọ́n ní akọ̀jọ́ ètò òkun. Ọmọ wo ló lé ní ògbọ́rọ̀ lóde Ọ̀yọ́ lé. Àpàjá ògbọ́rọ̀ tí wọ́n kọjọ́ ọmọ fẹ́ẹ́ wá lókun.
Ẹ wá já wò ó, nígbà tí Olúyọ̀lé di Basọ̀run, Basọ̀run náà la máa ń pè ní ba. Àwọn wọ̀nyí ìní akùnà nílẹ̀ Yorùbá láti ṣèrántí orúkọ wọn, láti lọ síbi tá a ti ṣẹ́gun àwọn Fúlàní lÓṣogbo, láti lọ ṣe ọ̀wọ́n ńlá bẹ̀, ká kọ orúkọ wọn bẹ̀ ní ìrántí wọn, kíjọba ó sì forúkọ wọn sọ bí àwọn àyè pàtàkì, àbí ká ṣe bẹ̀ ká sọ níbi ibùgbafẹ́ tourism. Olúyọ̀lé padà débàdàn lẹ́yìn ìpàdé. Mo ti sọ ìtàn Ilésanmí Dòjòyè, mo ti sọ̀tàn bọ Olúyọ̀lé, lọ wò. Ọ̀dẹ́rìn lọ di Balógun Ìbàdàn, ọmọ ìlú Olúpọ̀nà. Ìlú Olúpọ̀nà àti ìwọ ẹ̀gbẹ́ ara wọn, wọ́n jọ wà báyìí. Ó ní Lájùmọ̀kẹ́ ó di ọ̀tún Balógun, Ọpẹ́ Àgbé ó di òsì Balógun, Tóókì Oníbùdó Tóókì ó di Sẹ́ríkì Ìbàdàn, ó di Sẹ́ríkì Balógun. Babalọ́lá ó di Àṣìpa Balógun. Ẹ̀ǹdẹ̀ Oyèsílẹ̀ tọ́pà wá di Olúgbòde, ó di Abẹ̀sẹ̀ Balógun. Ògúnrẹ́nu ó di Sàrùmí Balógun. Yéròǹbí Àgbàkin Balógun. Délé Solú tọ́pà wá lọ tún Òjé Ìbàdàn tẹ̀ àtàwọn ẹmẹ̀wà rẹ̀, ó di ààrẹ àgọ́ Balógun. Àwọn olóyè Ìbàdàn mélòó ni wọ́n? Méní, méjì, mẹ́ta, mẹ́rin, mẹ́sàn-án náà ni ó jẹ́. Méní, méjì, mẹ́ta, mẹ́rin, márùn-ún, mẹ́fà, méje, mẹ́jọ, mẹ́sàn-án náà, mẹ́sàn-án náà ni. Àwọn olóyè Ìbàdàn àkọ́kọ́ nù, àwọn tó gbalẹ̀ Yorùbá lẹ́nu lábẹ́ Olúyọ̀lé. Ibi tí nǹkan dé dúró nù. Àwọn eléyìí wá ń bẹ nìbàdàn, ṣùgbọ́n ẹ jẹ́ wá lọ bìkan. Ìṣòro kí ló fọ́ Ọ̀yọ́, Ọ̀yọ́ ilé, kí ló ń dààmú ilẹ̀ Yorùbá tí Fúlàní fi ń rílẹ̀ Yorùbá dà láàmú? Fúlàní ẹ̀ta oró ni Fúlàní ti ń bẹ. Ọ̀tẹ̀ ara wa ni, ọ̀tẹ̀ tí ń bẹ láàrin wa ni wọ́n fi ń rí wa lò, ní fi ń tì wá síra wa, ní sì fi ń ba ìlú jẹ́. Níbi tẹ́nu ọ̀bá ti kò, tábòsí wà, tí rìkíṣí wà. Tẹ́ bá lọ wo ogun tẹ́ fi pa láàfin Olúewu, tẹ́ bá lọ wo bọ́ọ̀yọ́ ṣe tú, ọ̀tẹ̀ Yorùbá náà ni. Irú ẹ̀ wá ń bẹ nìbàdàn. Ìṣòro kejì tí Ìbàdàn nínú ọ̀tẹ̀ yìí náà ni àìwáyé ká mọ́ làárùn kan lára ìjà agbóró làrùn Ìbàdàn. Ọ̀tẹ̀ dé lórí kíni? Eléèpo tó yẹ kó jẹ balógun tó lòun ọ̀jẹ, tí Ọ̀dẹ́rìn lọ fi jẹ balógun, torí pé wọ́n lọ sí ìgbé àgbàmọ́jà nílòbù. Mo ti sọ ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀.
Ọjọ́ pé tí mo fẹ́ dárin pẹ̀lú àwọn gbéríwé.
Orí ilé wọn wà, Ìlọrin sì ń ṣọ́ wa, àwọn Fúlàní ń ṣọ́ wa. Wọ́n rí wípé ọ̀tẹ̀ lè dáwọn ilé òrójú ara wọn o. Ọ̀ya, ẹgbógun ńlá dìde. Balógun Fúlàní Àlí, Balógun Fúlàní dìde. Balógun Àlí, Balógun Haúsá Gàmbàrí dìde. Balógun Ajíkòbí, Balógun Yorùbá dìde. Jímbà ológun dìde. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin wọn sígun ńlá ẹ̀sọ́ lọ́sọ̀gbọ̀. Àtáọ̀jà wa gbọ́ ikú ní kànlẹ̀kùn nílé òun yìí. Wọ́n jáde láti dáàbò bo Òṣogbo. Òṣogbo lódì ìlú. Wọ́n wá ránṣẹ́ wá sí Ìbàdàn, ẹ gbà wá o, èyí lẹ́lẹ́ jẹ́ balógun, èyí lẹ́lẹ́ dáàbò bo ilẹ̀ Yorùbá o. Wọ́n sì ránṣẹ́ lọ bá Láàfin Àtìbà, ẹ ṣàánú wa o. Ibà Olúyọ̀lé wá gbé àwọn akọni dìde. Nínú wọn rẹ̀ pé Àlàdé Abínúpagún bẹ́ẹ̀nu wọn, ọbẹ̀ ilé bẹ́ẹ̀nu wọn. Àwọn ìwọ̀n lọ nígbà wọn dòṣogbo tí ń rò kọ́ wọn bá wọn wá ránṣẹ́ wá bá Ìbà Olúyọ̀lé. Kèé mọ̀ ẹ́ ṣeré. Àwọn Ìlọrin ọmọ mú kékeré, balógun mẹ́tẹ̀ẹ̀ta lọ́rin lọ́wọ́gun lẹ́ẹ̀kan náà, tó yẹ kí ìkọ́ wógun kí méjì ó dúró lé. Kódà jíńbà ológun gan wá, kìí ṣe pé wọ́n fẹ́ wá bá lọrin Òṣogbo jà, wọ́n fẹ́ gbalẹ̀ Yorùbá ní o. Tẹ́ bá fi lè ṣẹ́gun Òṣogbo, wọn ò padà lọ sí Ìlọrin o, wọ́n ó jókòó ń bẹ̀ ní o.
Tí wọ́n fi máa múra ogun míì. Olúyọ̀lé ní kíni? Ó yẹ káwọn egbò dẹ́kun fáwọn kìíní. Ọ̀dẹ́rìn lọ wá lọ sógun eléèpo ẹ̀fọ̀ tẹ́lẹ̀ tí wọ́n láwọn ọ̀fẹ́ kọ́ báwọn lógun jókòó. Ọ̀dẹ́rìnlẹ̀ wá lọ Òṣogbo. Nígbà Ọ̀dẹ́rìn lọ́dọ̀ Òṣogbo fún odidi 20 ọjọ́ kò lè jà. Ìmọ̀ máa wẹ lórí tẹ́lẹ̀ bá bẹ̀rẹ̀ sí ní pọ́n bàbá rẹ̀. Bàbá mi ọwọ́ á sí àdó ńlẹ̀ àdó wa àwọn èèyàn wá dé wọ́n ń onítẹ̀lẹ̀ ní àdó mú bàbá rẹ̀ sílẹ̀. Wọ́n máa ń jagun pẹ̀lú ète àtogun ni, ọwọ́ sọ́wọ́, ìbọn, àdá, ọfà. Kí ni sì ń ba kí ni ń ba ogun Ìbàdàn àtogun Òṣogbo lẹ́rù? Tá a bá lọ wo bí agbègbè tó Òṣogbo wà, Fúlàní gbé púpọ̀, wọ́n ṣọ́ wa dáadáa. Ilẹ̀ pápá ni tí ò sí igbó. Torí gbà wọ́n lọ sílẹ̀ Ìjẹ̀ṣà, wọn ò dẹwò mọ́ lẹ́ẹ̀kejì. Ogun polẹ̀ Ìjẹ̀ṣà ló kọ́kọ́ ṣẹ́gun wọn, àmọ́ Ìjẹ̀ṣà ò lè dìde kí wọ́n gbógun lọ káwọn mọ́ lọrin. Òkè àti inú igbó nílẹ̀ Ìjẹ̀ṣà iná fi lè ṣẹ́gun wọn, ẹṣin wọn ò ráyè ṣiṣẹ́ ń bẹ̀. Ṣùgbọ́n lọ́sọ̀gbọ̀ ẹ̀sìn ò ráyè ṣiṣẹ́ torí pé Òṣogbo làlà Ìjẹ̀ṣà, Ẹdẹ làlà Yorùbá. Ọ̀yọ́ lórí àwọn máa fọ̀yọ́ kò ní yẹ́lò míì. Ẹdẹ làlà Yorùbá, Òṣogbo làlà Ìjẹ̀ṣà. Pápá sì ni. Kí la fẹ́ ṣe? Tẹ́lẹ̀ fi lè gba Òṣogbo, ọ̀rọ̀ wọn lọ́rùn láti jagun lọ dé ọ̀nà Ifẹ̀. Iléṣà ọjọ́ sí tí wọn ò rí kó, yọ ọ̀rọ̀ wọn lọ́rùn láti gbé Òṣogbo lọ. Apá àṣàlẹ̀ yọ ọ̀rọ̀ wọn lọ́rùn láti kó Ìwó, láti wọlé Ẹ̀gbá, ilẹ̀ Ìjẹ̀bú, àti láti wá fèsì Ìbàdàn gan tó ní ń gbá lórí àwọn. Wọ́n sì wọlé Ìbàràpá. Ẹ wo nǹkan, ẹ wo mathematics àwọn Fúlàní ní kẹ́ ẹ sọ́ra. Èmi mọ̀ wọ́n, èmi mọ̀ wọ́n. Fúlàní gbé púpọ̀, ṣùgbọ́n gbọ́n àwọn bíi tí báyìí ni. Ẹ̀sìn wa ni wọ́n wá ń fi sokun láti jà. Ẹ̀sìn ó sì ráyè ṣiṣẹ́ nílẹ̀ pápá. Ọ̀dẹ́rìn ló wá ń bẹ̀rù pé ẹ wá, kí ni tó ń fàṣọrò gbogbo ogun tá a ti ń bá wọn Fúlàní jà tẹ́ fi máa ń ṣẹ́gun wa? Ẹ̀sìn ni a ti máa bá àwọn ò lẹ́sìn tó wọn, wọ́n sì mẹ́sìn gùn, a ti máa bá wọn jà lọ. Lójijì làwọn ẹlẹ́sìn ọkàn ìyá wa ni wọ́n bá máa tú èèpẹ̀ gbúgbúgbúgbú àbálẹ́ ríran mọ́. Àwọn tó sì ń bẹ lórí ẹṣin wọ́n bá máa ta wá lọ́fà, wọ́n máa ta ọfà sọ̀kan, á bá máa kú. Ṣé bá a ní? Wọ́n wá ń ronú lọ́wọ́ á di ìpàdé. Ọjọ́ kìíní, Ọ̀dẹ́rìn ló jáde. Ẹ̀yin èèyàn wa, a mọ̀ kí yín o. Ọ̀rọ̀ àwọn Ìlọrin ọmọ gba ẹ̀sọ́, ọgbà ọgbọ́n. Ọjọ́ kìíní nù o. Nígbà òdìjọ́ kejì, ọyẹ wọn jáde lọ bá Ìlọrin jà. Wọ́n jókòó sínú ìlú Òṣogbo, wọn ò jáde sẹ́yìn odi. Àtáọ̀jà ẹ̀ ńlá o, gbogbo ẹ̀yin Òṣogbo àtẹ̀yẹ ọmọ ogun tẹ́ ẹ wá àtògbò agbègbè, àmọ̀ kí yín o. Ìmí àtó ni. Nígbà tó dijọ́ kẹta, wọ́n pè pàdé àwọn ẹni ọwọ́ á ti di pé tí wọ́n bá ti fẹ́ lọ, ẹ̀já lọ bá ọ̀dọ̀ bàbá Balógun àmọ̀ tó kì í yín o. Wọ́n ti wá ń fi Ọdẹ́rìn lọ pa. Bẹ́ẹ̀ sì ni wọ́n sì mọ̀ pé tọ́dẹ́rìn lọ ọ̀tọ̀nà. Wọ́n wá ránṣẹ́, ẹ máa wo nǹkan o. Ẹ ká ránṣẹ́ lọ bá Ìbò Olúyọ̀lé. Eléyìí Balógun àmọ̀ tó kì í yín àbí nǹkan kò ní í lè jà o. Wọ́n wá ránṣẹ́ lọ bá Ìbò Olúyọ̀lé. Àwọn Ìbò Olúyọ̀lé sì láwọn tó ń fi ohùn ránṣẹ́ sí lágbọ̀gùn. Olúyọ̀lé wá wò pé eléèpo wá lọ gbàkóso mo mà pápá lọ Ọdẹ́rìn ló gbígbẹ́rẹ́ ọlọ́kọ̀ ọmọdé ni, kò ní ìrírí lógun. Ó sì fún ní màálù kó fi bọ òòṣà orí rẹ̀. A gbọ́dọ̀ ṣẹ́gun èyí ní dandan. Tí Fúlàní bá fi lè jókòó lóṣogbo ká tó lè rí wọn lé yọ̀ọ̀pẹ́. Tẹ́ńbẹ́sì gbàgbàdàn tán wọ́n láwọn ń lọ sí Èkó, wọ́n gba gbogbo ilẹ̀ Yorùbá níṣẹ́. Ṣùgbọ́n Ọdẹ́rìn lọ, tí o bá dọ̀hún, tó bá ṣe pé agbára rẹ ò ní lè gbé pè mí ń jẹ́ pé ń sì ránṣẹ́ lọ sí ilẹ̀ Ẹ̀gbá. Ẹ̀yin Ẹ̀gbá, ogun yẹn èsogun àwa nìkan. Àwọn akọni bẹ nílẹ̀ Ẹ̀gbá lábẹ́òkúta. Ìní nígbà tí Ọdẹ́rìn ló wá gbọ́ yé pé Eléyèpó tó lóun ọ̀jẹ̀ balógun lọ́jọ́ sí ní ń bọ̀, tó bá fi lè dé, tó bá fi lè ṣẹ́gun, tóun bá padà délé, òun ò di balógun àná o. Àwọn èèyàn mọ̀ tiẹ̀ pé ẹ mọ̀ pé lójú ogun àwọn ọmọ ogun máa ń burú o. Ẹ bá fẹ́ fọ̀gbọ́n lórí ogun pa bàbá wa balógun Ọdẹ́rìnlọ sórí irin àwọn tó kì í lẹ̀ rẹwà. Bó ní ó sì wá rí kí wọ́n sì gboyè lọ́wọ́ èèyàn, ẹni tó ti jẹ́ balógun tí gbogbo ìlú ń wárí fún, kó wá di balógun àná, kó wá di balógun ẹ wá máa lọ láàrin ìlú, kó wọ́n ní bàbá wa balógun àná ní lọ́hùn, balógun Ọdẹ́rìnlọ àná, àwọn ni wọ́n ń lọ́hùn o, pé bóun ni ó ṣe rí ní ara yín. Ẹ kí ni gbogbo àròyé tẹ̀ ń ṣe? Bàbá wa Eléèpo ti ń bọ̀. Tẹ́lẹ̀ èpo bá sì dé, bá fi lè ṣẹ́gun sáà pẹ́ lé ẹjẹ balógun tó yẹ kọjá tó nílé sàmìtì ìjọyè lọ, tó náà wá rí gbogbo látà ń fún yín. Ẹ wo èrò gbogbo ilẹ̀ Yorùbá, ẹ wò bí ẹ ṣe wà lẹ́yìn yín, ẹ wo gbogbo ogun tó wá láti Ifẹ̀, ẹ wo ogun tó wá láti ilẹ̀ Ìjẹ̀ṣà tẹ́ wà lẹ́yìn yín. Ẹ tó ní Yorùbá ọ̀jagun ńlá nínú o. Ilé èpo bá pe àwọn àgbààgbà Ìbàdàn, ó pa àwọn àgbààgbà Òṣogbo, ó pa àwọn àgbààgbà Ìwó, Ẹdẹ, Ìkìrun, gbogbo wọn ti bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ gbà mí náà ní pé tọ́wọ́ bá jẹ́ olórí afọgbọ́n ọlọ́gbọ́n sọ gbé ìjọgbọ́n tán. Ẹ gbà mí bò láti ṣe é. A kì í ṣe pé àlejà gbogbo yín mọ tí ń bà wá lẹ́rù. Òní yìí ló pé 20 ọjọ́, 20 days láti wà ń bì. Ibẹ̀ làwọn làákàyè tí wọ́n wá pé ẹ̀ balógun, bàbá wa balógun, a rò pé ẹgbẹ́ ta ni ká máa àbájọ kú pọ̀ ní ikú ọjọ́ pa wá ni. Iná ẹ̀ nítorí Yorùbá ọ̀bá pé wọ́n ikú ọjọ́ pa wá pọ̀ ni, wọ́n ọjọ́ gbalẹ̀ wa ni. Yíbò ń ṣe tiẹ̀, Fúlàní ń ṣe tiẹ̀, àwa ni ká jórí ìwó pé àwọn Fúlàní ẹ̀sìn ni wọ́n ń lò, ẹ̀sìn wọn sì ní kò lè ríran lóru. Tá a bá lè bá wọn dúró, tá a bá bá wọn jà láti ọ̀sán, tá a bá lè bá wọn jà dọwọ́ ọ̀rọ̀lẹ́, bàbá wa tọ́lọ́ bá lè ká lè rí wọn dúró tì dọwọ́ ọ̀rọ̀lẹ́, bàbá wa abáríkà kú oríire, á ṣẹ́gun wọn nù. Torí pé gbàdá bá tí wọ́n bá fi máa di bí ọwọ́ ìyálẹ̀ta, àṣálẹ́ jàre, ẹsẹ̀ wọn ò ní ríran mọ́. Wọ́n gbà wípé bí nǹkan bí aago 1 sáago 2 ọ̀sán làwọn lọ kọlu, làwọn lọ jáde lọ sójú ogun láti lọ bá Ìlọrin jà. Báyìí wọ́n ṣe gbé ogun ńlá jáde, ṣùgbọ́n wọ́n á lọ wá ní ẹ̀wà o ẹ̀ tá a bá rò pé a lè dúró tì wọ́n ní di ọwọ́ àṣálẹ́, tàbá lè dúró tì wọ́n kọ́ ọba tó tó rò pa ìpè òru láàjà. Bó láṣẹ jà lóru nínú òkun bírímù bírímù, táwa gan ọ̀bá rí só, táwa gan ọ̀bá ríra wa ń kọ́, á sì ra wa tálíbọ̀n, á sì ra wa sálọ́gbẹ̀. Sẹ́mi pé tí ìyá bá jẹ́ èèyàn, orí èèyàn á máa gbé. Nígbà yá pọ̀ fún alẹ́ Yorùbá ní sílá ń pariwo à ń fẹ́lẹ̀ olómìnira wa àbí ká padà sí regional system. Kódà á ní ẹ̀nà ogun tá à ń pè ní military code. Kí lẹ́nu ogun tá a lò? Òun náà ní èló lowó odò, èló lowó odò. Tá a bá ti rí èèyàn, á pé kọ́ọ̀ mẹ́ta ni o, kọ́ọ̀ méjì ni o. Fàpèjúwe, ọkọ̀ tí ó tú yàn kọjá odò Òṣogbo, ọlọ́kọ̀ tí ń tú yàn, kọ́ọ̀ mẹ́ta ni. Ìlọrin mọ̀, gbogbo Yorùbá mọ̀, ṣùgbọ́n ẹ wá fi ẹ̀nà ogun military code ránṣẹ́ sí gbogbo àgbọ̀gbọ̀ pé kọ́ọ̀ márùn-ún ni o. Ẹn tá a bá ti rí lógbó bá fura pé ṣẹ̀ṣẹ̀ mọ̀ fẹ́ sí bàbá, èló lówó odò, tó bá ti ní kọ́ọ̀ mẹ́ta, kọ́ ọmọ yìí pé ọ̀tá ni héwú. Wọ́n wá fi military code yìí sọwọ́ sí gbogbo àgbọ̀gun. Wọ́n sì ṣe ọ̀nà débi pé kò ní ráyè sọjá, tẹ́nìkan wà lọ sọ ìpèpè kúsáyé fóònù, tẹ́nìkan tún wá lọ gbàbọ̀dè. Tí Ìlọrin bá ti wá fura, tẹ́ bá ti múra dè wá ń kọ́ sẹ́yìn tó ni bàbá Ọdẹ́rìn lọ. Nígbà tí mọ̀ ẹ ti fọ̀rọ̀ làwọn ọ̀dọ́, àwa náà bá yín dá sí bàbá wa, àwọn ọ̀dọ́ náà ràn yín lọ́wọ́. Ẹ kólù jáde kẹ́ ẹ mọ̀ wá kọrin. Àwa ó sọ̀rọ̀ ilé wa o, àwa ó sọ̀rọ̀ ilé wa o, ìmọ̀lẹ̀ ò pé òye, ìmọ̀lẹ̀ ò pé káwa má sọ̀rọ̀, àwa ó sọ̀rọ̀ ilé wa o. Báyìí orin ìlà wa máa kọ.
Àwọn Ìlọrin inú ọ̀rọ̀ á máa bí wọn pé kí àwọn kì í fèrè, ẹ jẹ́ kí ilẹ̀ ọmọ ní ọ̀la ọ̀la làwọn sọ̀kọ̀ fún yín. Wọ́n fẹ́ sùn kí wọ́n sinmi. Nígbà wọ́n ti ń gbà wọ́n sọ̀rọ̀ ilé wa, wọ́n fẹ́ wá sọ̀rọ̀ fún wa padà. Orò ilé tiwọn àwọn fẹ́ wá ṣe fún wa. Wọn ò sì ní mọ̀ pé orin gbá sọ̀rọ̀ fún wọn lónìí làwọn kọ. Wọ́n wá pín ogun sí mẹ́ta pẹ̀lú ohun yìí pé tá a bá ti ta ọfà aná tó bá ti di déédéé àsìkò, tẹ́ ẹ bá ti rí ọfà aná tó bá ti lọ, ẹ̀yin méjì yòókù ẹ̀ ta gbogbo ogun ẹ̀yà lù wọ́n. Eléyìí ni gbogbo ohun tí mò ń sọ yìí wáyé ní ọdún 1840. Ọdún 1840 ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Nígbà ó dòru, àwọn Ìlọrin ń gbọ́, wọn ò fura. Nígbà ọfà nẹ́tọ̀, ogun wọn dà lógun bolẹ̀, wọ́n pa wọ́n pakúpa. Balógun Àlí tọ́jẹ́ ti Gàmbàrí ọ̀run làlà, Balógun Fúlàní Àlí ọ̀run làlà, Ajíkòbí ẹgbẹ́gbẹ̀ẹ́sẹ̀ lórí Yorùbá lè ní èmi bá Balógun Ajíkòbí Ìlọrin kọ́ níbẹ̀ wáyé èmi ní ọmọ ọlọ́pàá mi ọmọ ọlọ́ni ìpínlẹ̀ Ọ̀yọ́. Ọlátẹ́jú wọn mú Àlí Balógun Haúsá tí wọ́n pa, wọ́n mú ọmọ rẹ̀ lóòyẹ̀. Jímbà ológun wọ́n kà mójú oorun, wọ́n mú lóòyẹ̀. Ẹ̀tọ́ wá ní Yorùbá ò nílànà lófin, ọ̀rọ̀ wá délẹ̀. Wọ́n mú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà látàwọn alágbára Ìlọrin, wọ́n pa ọ̀pọ̀lọpọ̀ àwọn Fúlàní, gbogbo àwọn Fúlàní tó ti ẹ̀wà ọ̀run àìrájẹkù orò. Ọ̀rọ̀ wá délẹ̀. Jímbà ológun ìlú olórí gbogbo àwọn tó ń jagun lábẹ́ Emir Ìlọrin, torí emir ìwọ́gun yàtọ̀ sí pé wọ́n láwọn balógun lásojú emir. Wọ́n mú olóyè, wọ́n mọ̀ Màlí balógun tẹ́ pa bàbá rẹ̀ olórí ogun. Wọ́n wá mú Ajíkòbí pé ọmọ wa lélẹ́yìí, àtolóyè Ọlátẹ́jú ọmọ wa lélẹ́yìí. Olóyè Ọlátẹ́jú, ọ̀rọ̀ wà ńlẹ̀ tẹ́lẹ̀, ẹ mú Ọlátẹ́jú láàyè ni ẹ má pa. Tẹ́ ẹ bá ti rí o, kódà ẹ bá lè pa agbẹ́ pa gbogbo ogun Ìlọrin tán. Tẹ́ ẹ bá ti rí Ọlátẹ́jú, ẹ má pọ̀ Ọlátẹ́jú, ẹ méjì èrò òrìn, ẹ sáà mú lóòyè ni, ẹ mú débàdàn, òun lẹ́jọ́ tó fẹ́ jẹ́. Ọwọ́ á rí bẹ́ẹ̀.
Àfọ̀njá ọjọ́ pé tí mo fẹ́ dárin pẹ̀lú àwọn.
Wọ́n wá mú Ọlátẹ́jú àti Balógun Ajíkòbí, wọ́n kó wọn sọ́tọ̀. Olúyọ̀lé wá ránṣẹ́ ṣe ní Jímbà àtọmọ Àlí Balógun, ẹ̀túnwó àwọn tó bá jẹ́ èèkàn tí Ọlọ́run tí ì ní kí wọ́n bọ́ sábẹ́ ẹ̀dá yín, ẹ kó wọn jọ, ẹ dá wọn padà, ẹ gbé wọn gẹ̀ẹ́sì, ẹ dá wọn padà sí Ìlọrin. Àwọn tó jẹ́ Jímbà ológun àti ọmọ Àlí Balógun náà ti pa bàbá rẹ̀ àtàwọn èèkàn míì, ẹ dá wọn padà sí Ìlọrin. Àwọn ìyàwó wọn tẹ́ ẹ bá rí tí ń bẹ pẹ̀lú wọn, ẹ dá wọn padà sí Ìlọrin. Àwa bí àwọn àgbàlagbà léèrè pé bóò ló ṣe rí. Yorùbá nílànà àlétò ètò ogun ń bẹ. Àwa náà láwọn prisoner of war, àwọn ọmọ ogun tí ń bẹ nígbèkùn àti gbèsè tiwọn. Nígbà tí dá wọn lẹ̀, kẹsẹ̀ gbogbo wọn dálẹ̀ o, ẹrú tí wọ́n kó wọ́ Ìbàdàn pọ̀ o, tẹ̀sítẹ̀sí wọn, ṣùgbọ́n Ìbàdàn ò bùkátà ẹṣin, ìrù ẹṣin làwọn kàn ń gé ẹṣin Ìlọrin, wọ́n kàn fẹ́ sílẹ̀ ni wọ́n fẹ́ fi rẹ ìrù ẹṣin sògùn ayẹta ìtí Ìbàdàn bùkátà lára ẹṣin wọn nu. Bá a ṣe dá wọn lẹ̀ o, àwọn Ìlọrin náà dá wọn ti wá lẹ̀. Pàápàá ìyàwó ibo Olúyọ̀lé kan ń bẹ nílọrin tó ti bímọ tọ́látẹ́jú ò tó fi ilẹ̀, Ọlátẹ́jú ló ti wá bọ́ sọ́wọ́ ibo Olúyọ̀lé báyìí. Alágbára àná wá dọ̀lẹ́ òní. Ogun ńlá, ogun Òṣogbo ní bá a ṣe ṣẹ́gun ní nírọ̀rùn, tó ṣe pé gbogbo Yorùbá tó jagun yìí pátá, gbogbo akọni tí Balógun Ọdẹ́rìnlọ kó lọ ogun iná ẹ̀ ló sì kó padà. Eléyìí ni tá a fi fi òpin sí gùlè gàlè gàlè Ìlọrin, la fi paná gbogbo tí ń rùn lẹ̀. Ẹni Ìbàdàn fi yé wọn yí pé ìlú tí gbogbo alágbára ilẹ̀ Yorùbá dárí jọ sí ní Ìbàdàn. Ogun èyí mọ́pọ̀lọpọ̀ àwọn alágbára míì wọ́n torí ẹ̀ wá bàdẹ̀ pé à ṣé ń bẹ́ẹ̀ ṣe yìí, àwọn náà ń bọ̀, á fi bí ta wàhálẹ̀, á jọ máa Yorùbá ni. Wọ́n wá mú Ọlátẹ́jú àtàjíkòbí débàdàn. Ìbò Olúyọ̀lé sì ní oníbàṣọ̀run, onígbàkejì Aláàfin Ọ̀yọ́. Olúyọ̀lé wá jókòó lórí awọ ẹkùn rẹ̀ bí ṣe ń jókòó, ó dé adé ẹ̀ tí Basọ̀run máa ń dé, ó sì lu ìjìpalẹ̀kẹ̀ àkùn rẹ̀ bí ó ṣe yẹ kó lù ú. Ọlátẹ́jú, ẹ̀sùn tá a fi kàn ọ́ sọ ọmọ ìmọ̀ o, ọmọ o. Ọlátẹ́jú, irú ikú wo ló pa Aláàfin Olúewu o tọ́jẹ́ lọ́yẹ̀ẹ́ lẹ́kẹ̀? Ọlátẹ́jú ọlọ́ọ̀mọ èyí kọ́ lẹ bí Aláàfin Ọ̀yọ́ ní orí ọgbọgbẹ́ lójú ogun ọjà jẹ́ ogun Ìlọrin ṣùrùbó ẹ ṣùrùbó nígbà wọn sá tó yẹ pé Aláàfin kú lọ abẹ́ àti bàbá rẹ̀ wọ́n mọ̀ gbé lọ. Èyí lẹ́mọ̀ gbádùn ókè ọmọ àlè lẹ́mọ̀ bẹ lórí héèwù lábẹ́ àti bàbá rẹ̀. Èyí lẹ́mọ̀ bá Aláàfin Olúewu lórí. Ọlátẹ́jú, èyí ò nìkan kọ́ sọ rántí pé ń gbọ́ ogun yìí mo ti fẹ́ kó Ìlọrin tí wọn náà sì mọ̀ pé mo ti ń wò lọrin báyìí kí n tó mọ̀ pàápàá sáwọn olórí ibú ti gbàbọ̀dè tí mo fi wá sá padà tí Ìlọrin wá ń lé mi pé sẹ́mi nìkan lè wà ní ogun ìjà. Ìyàwó mi mọ̀ bọ́ sọ́wọ́ rẹ̀ tẹ́ lọ ká má gọ̀, ó sì mọ̀ pọ́ wà nú oyún, ó sì tún bímọ tán, mo sì kó ẹrú méjì. Ọlátẹ́jú, òun rèé o, fìyàwó mi àtọmọ́lẹ̀ ọmọ ń sọ kìbìrì mi ìwọ èmi ò lè fún ọ. Ọlátẹ́jú tẹ̀wọ̀n lè wọlé sọ̀rọ̀ bíi gàmbàrí ọ̀rọ̀ òwe lọ́wà nínú mi. Ọlátẹ́jú, olóyè Ọlátẹ́jú, Ọlátẹ́jú fìlà kọ́lé lórí Ọlátẹ́jú lọ́wọ́ adé fìlà lọ́wọ́ adó lọ́gẹ́ gọ̀bí. Ọlátẹ́jú ọ̀jẹ̀bí ikú o, ẹ̀ mú bọ́ sí ibi tá ẹ ti ń bẹ́ wọn rú wọn lórí, ẹ jẹ́ gbogbo òlú ó rí ẹ̀ka ẹ̀sùn rẹ̀ fún ẹ̀sùn orí ẹ̀kalẹ̀ lọ́rùn rẹ̀. Wọ́n pọ̀ lóyè Ọlátẹ́jú. Balógun Ajíkòbí di Balógun ọ̀tọ̀ọ̀tọ̀ ìyá àná ẹ̀gbìn tẹ́ bá sọ pé mi ní ọ̀sẹ̀ jìnnà. Balógun Ajíkòbí kò sí tó ní bẹ̀rẹ̀ tí èyí ló pin o. Èmi ni Balógun Yorùbá lọ́rin, Ajíkòbí ń bọ̀, ẹ̀pàrà mọ́ kùtùpà kùtùpà, Ajíkòbí ń bọ̀. Ìwọ kọ́ yìí, ṣùgbọ́n ìní dájọ́ tiẹ̀ torí pé ọmọ ọba ní ọ. Ẹ̀yin akọni yìí dà, ẹ̀ ráwèrè lókùn, ẹ̀mú lábáláàfin Àtìbà lọ́yọ̀ọ́. Wọ́n mú Balógun Ajíkòbí dé Ọ̀yọ́ lọ́dọ̀ Aláàfin Àtìbà. Balógun Ajíkòbí bá kú oríire. Kí lóríire tí Balógun Ajíkòbí ṣe? Ọwọ́ á bọ́ sí déédéé ìgbà tí bàbá mi Aláàfin Àtìbà ń ṣe ìgbáradì fún àwọn ológun. Ó bá bọ́ sásìkò, ó sì rí bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin, gbogbo ọmọ ogun bí ẹ ṣe pọ̀ tó jẹ́ lélẹ́gbẹ̀rún ẹ̀rọ bọ̀bọ̀ gbogbo gbogbo gbogbo. Ọta àbẹ tí Balógun Ajíkòbí gbà kó tó kú ó lé ní 1,000. Akọni tààtà ní Balógun Ajíkòbí, ṣùgbọ́n a fi ẹ̀sùn ọ̀dàlẹ̀ kàn án. Ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ẹni bá dalẹ̀ ọ̀bọ̀lẹ̀ lọ pé ẹ̀ ń torí pé ẹ̀ ń bìjà Fúlàní. Kí ló gbẹ̀yìn Sọlágbẹrú tí Àfọ̀njá ránṣẹ́ sí Sọlágbẹrú kìkà àbámọ̀ bẹnu? Bí Fúlàní ṣe pa Àfọ̀njá, wọ́n pa Sọlágbẹrú. Bí Fúlàní ṣe pa Sọlágbẹrú ni wọ́n pa Adégún ọba Oníkòyí. Bí Fúlàní ṣe pa Adégún Oníkòyí ni wọ́n pa Ẹdun tó ta Adégún Oníkòyí bọ́ sọ́wọ́ wọn. Ogun Òṣogbo nu, ìṣẹ́gun ńlá nù. Ládùúrú ogun tá à ń jà, ogun yìí ó jẹ́ kí Ìlọrin ó jókòó jẹ́, tá a sì fi ààlà sí kí Ìbàdàn ó tó wá gba Èkìtì kúrò lọ́wọ́ wọn. Bó o la ṣe gba Èkìtì kúrò lọ́wọ́ wọn, tá a sì gba Àkókó kúrò lọ́wọ́ àwọn Ẹdó, àwọn Oǹdó. Èmi ò ní kú, ẹ̀yin ò ní kú. Ojú tá a fi ń wò mí ò ní fetí tá a fi ń gbọ́ mi ò ní di. Ó di apá karùn-ún kọ́ ni ìtàn Ìlọrin olójú kan, Ogun Jálumi. Káì! Ìlọrin mà tó ta bíọ́bíọ́, wọ́n mà tó kó sínú àwọn èèyàn wa nílẹ̀ Yorùbá.
Ìbàdàn náà mọ̀ tó fayọ̀ fún Ọlọ́run lọ́mọ ẹ̀yọ́ wà láyé Ààrẹ Ọ̀nà Kakanfò Látòsà. Ọ̀tẹ̀ iná sáà ní láàrin Yorùbá. Ìlọrin bá rí pọ́tẹ̀ ń bẹ́ńlẹ̀, wọ́n bá kún àwọn Èkìtì àti Ìjẹ̀ṣà lọ́wọ́, lógún bá di ogun Jálùmí. Bá di ogun Jálùmí. Bí mo ṣe máa ń sọ fún wa, ojúṣe gbogbo àwọn ọmọ Yorùbá táwọn wò mí káàkiri àgbáyé ni pé káwa náà bá wa dá sí ètò wa ìtàn Yorùbá. Pẹ̀lú ògo Ọlọ́run, á bẹ̀rẹ̀ ètò lọ́dún tó ń bọ̀ tá a fẹ́ máa lọ káàkiri iléèwé láti lọ máa dá àwọn ọmọ iléèwé lẹ́kọ̀ọ́ nípa ìtàn àti àṣà. Á bẹ̀rẹ̀ látàwọn iléèwé wa nílẹ̀ Ìbàdàn, á gbé lọ sí ìpínlẹ̀ Ọ̀ṣun, á máa gbé káàkiri bẹ́ẹ̀, tá a sì máa ṣe àwọn ọmọ wa ìjìnà tó báwọn náà tún lè máa dáwọn èèyàn lẹ́kọ̀ọ́ nípa ìtàn àti àṣà. Bákan náà la fẹ́ ṣe ètò kan nípa aṣọ wíwọ̀ nílẹ̀ Yorùbá nígbà tá a fà jáde tó ní pé aṣọ kinní ni à ń wọ̀, ìhòòhò lèyìnbó bá wa, Awólọ́wọ̀ lọ kásọ kinní kan fún wọn. A sì ti mẹ́rin wá lórí pé kìí ṣèran tiwa, Delta, àwọn Yíbò tó wà nílẹ̀ Delta ni. Bákan náà wọ́n ní pé Balógun Ajíkòbí ò lé ẹ́míà, àwọn ìdílé Ajíkòbí náà tó ń jẹ balógun, Balógun Ajíkòbí ń bẹ, Balógun Alánàmú ń bẹ, Balógun Fúlàní ń bẹ, Balógun Gàmbàrí ń bẹ, iná làwọn balógun Haúsá mẹ́rin ní ọdún 1897. Kò rújú táwọn ibi tó ń bẹ táwọn British kọ́lẹ̀, ẹ̀rí rẹ̀ ń bẹ, ń gbé bí ṣùgbọ́n ti lọ, ẹjẹ́ fi wọ́n sí suspect dọ́là. Ẹ bá sì tó nírọ́ ni àá tún fún yín. Ògbómọ̀ṣọ́ lọ sá lọ. Gbogbo Yorùbá wọ́n wá pawọ́pọ̀ lábẹ́ British ní 1897, wọ́n lé emir kúrò nílọrin. Ọ̀rọ̀ wà, ẹ̀bẹ̀ pọ̀ kí wọ́n tó gba emir láyè kó wọ̀ lọrin padà. Ọmọ Ìlọrin tí wọ́n dà torí pé ńgbà náà ìjẹgàba gbogbo àwọn Yorùbá Ìlọrin tó pọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ pé ìlú ẹrú ni wọ́n ń lu àwọn bàbá wa ńgbà náà. Káwọn yóò tó wá bínú pé ìyá yìí pọ̀, wọ́n wá lu ẹsẹ̀ málàáfin Ọ̀yọ́, wọ́n lu ẹsẹ̀ máwọn British, ṣùgbọ́n àwọn náà tún pàpà wá dalẹ̀. Ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé o, mo dúpẹ́ lọ́wọ́ àgbà, mo dúpẹ́ lọ́wọ́ ọkùnrin wa, mo dúpẹ́ lọ́wọ́ obìnrin wa. Ìtànjá àfìtànsó ẹni ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn. Ọ̀pọ̀lọpọ̀ ìdúkokò tẹ́ni tí ń sọ̀rọ̀ sàbáwọn kan ń sọ, bí gbogbo ayé ìbá péjọ, tó o bá mọ tíra tí ń sà lóòjọ́ tí ń jẹ́, tó o bá mọ oògùn tí ń ṣe lóòjọ́ tí ń jẹ́, bó o bá mọ èpè tó dájú, tẹ́ ẹ bá péjọ pọ̀ pé ẹ pa ẹnìkan tó lọ ń bá lé kò ní kú, ẹ mímí kò ní mì, ìrọ̀lẹ́ pa. Bí gbogbo ayé bá sì papọ̀ pọ̀, àti dókítà àti oníṣègùn àtàfà àti wòlíì, tẹ́ bá lẹ́gbẹ̀ẹ́ ẹ la ẹni tọ́lọ́ lọ́jọ́ kú ẹ ti tó ẹ lérí là. Lémi Ọlọ́run ní pààyàn, òun lè pa mí. Ó di ẹ̀yìn ìgbín ká tó fi ìkarahun họ ìkòkò. Ẹ fọkànbalẹ̀, àwọn kan wá ń lénu, ẹ máa bọ̀ ń bàdàn, ẹ máa bọ̀, ẹ kú mọ bí Ìbàdàn ṣe rí, bí Ìbàdàn ṣe rí la ṣe sọ, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀ ń bàdàn, ẹ ń lérí, ẹ kóra yín wá o, ẹ kóra yín wá, ẹ máa bọ̀ ń bàdàn. Ẹ mọ̀ yìí pé Ìbàdàn mọ́jà mọ́jà tó fi kára wájú lẹ́rú. Wo olórí yín, àwọn ọ̀gá yín tó jẹ́ Fúlàní, wọ́n mọ̀ ti Ìbàdàn yàtọ̀. Nígbà ọ̀rọ̀ June 12 Abíọ́lá, wọ́n mọ̀ tí Ìbàdàn dẹ́wò. Ẹ gbàgbé, ẹ gbàgbé bó ti ṣẹlẹ̀, ẹ gbàgbé bó ti ṣẹlẹ̀. Mi lẹ́nìkan fún bí gbogbo èèyàn bá tiẹ̀ wá, ó yẹ gbogbo eégún kó lé ní lóko àgbàdo, kì í ṣe bí pákòkò. Irú ewu ọmọ kéékèèké Fúlàní Ìlọrin ní ọ̀wà máa ń lérí ní wàá kà kún. Èmi ò tí ẹ̀mí ò mi ń sùn níbi nínú òjò ń play gbogbo ọ̀rọ̀ ní èmi ò play gbogbo èèyàn lánàá. Wọ́n lérí àwọn ti kóra àwọn jọ, àwọn ń sọ mi, èmi lè ń sọ. Ẹnìkan ẹ lọ gba ọlọ́pàá, ẹ lọ gba kinní kan. Ààbò tí ń bẹ nílẹ̀ nìbàdàn fún wa ó ju gbogbo bẹ́ẹ̀ ṣe rò lọ. Ní gbogbo tá a kọjá nìbàdàn, ẹ jẹ́ wọ́n dé. Àìrájẹkù orò ni nígbà ẹ̀dẹ́wò ní gàngán sẹ́rájẹkù yín. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé o, mo dúpẹ́ lọ́wọ́ àgbà, mo sì dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ̀ ń ṣe àtìlẹ́yìn fún wa, pàápàá lórí documentary tá a fẹ́ ṣe nípa aṣọ wíwọ̀ nílẹ̀ Yorùbá. Ìjà bá wa dá sí i. Ẹ lè kàn sí mi lórí +234 X 023687432. Ojúṣe gbogbo wa ni. Ìmọ̀ ń dùn mọ̀rànmọ́rán bá a bá ṣe ń sọ, ẹja máa ronú yí pé wàhálà ńlá là ń ṣe o lórí ìwádìí ìjìnlẹ̀. Iná ni láìsùn, iná ni Lọ́pọ̀lọpọ̀ iṣẹ́ sì ń náni lówó pẹ̀lú. Bẹ́ẹ̀ sì ni a ní ìjọba tí wọ́n gbówó lẹ̀ fúnṣẹ́ ìwádìí nílùú òyìnbó. A máa fún wọn ní grant, owó rè, ọkọ̀ rèé tẹ́ fi máa lọ káàkiri. Ìyún àwọn kò sí tọ́ka àwọn ìjọba wa. Ìpínlẹ̀ Ọ̀yọ́ ni ní Ẹnjìnìà Olúṣèyí Mákindé gómìnà wa. Oríire rẹ̀ kọ́ bí mo ṣe jàre òpìtàn, oríire rẹ̀ kọ́ ní international award tí wọ́n fún mi. Ṣùgbọ́n ìjọ tí ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ tí wọ́n tó mọ́tò mi tí mo wá bínú, wọ́n lọ gbé bá gómìnà, wọ́n rí yùn. Ṣùgbọ́n tá à ń ṣe fún lọ síwájú ilẹ̀ Yorùbá, wọn ò ní lọ gbé bá. 20 ọdún bọ̀ wá kọ̀la. Ààrẹ òpìtàn, mo dúpẹ́ lọ́wọ́ ọgbà yín tẹ̀ ń ṣe àtìlẹ́yìn fún ètò yín, ètò wa, Ìtàn Yorùbá. Títí ọ̀la tá tó pàdé lórí ìtàn yìí náà ni. Títí ọ̀la tá tó pàdé, ìtàn Ìlọrin olójú kan, ogun jálomi, ìtàn tẹ́ ẹ fẹ́ gbọ́ ni. Èmi ò ní kú, ẹ̀yin ò ní kú. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́ o, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o. Tó Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas ní sọ wípé ejò kan ò ní rọ́ọ̀lù rèpè láyè kó dúró. Ire o.
Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ, asọ̀tàn gbayì, asọ̀tàn tó yẹ o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Abbas, ìwọ pápá ìlú nà asọ̀tàn lóye, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti mú ká ránṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú ẹ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún ká ránṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú ẹ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba.